Wow, a ṣì wà ní, we're still some few minutes before midnight, so let us just catch up before we call it a day. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí, as I always say, there is self-determination is not asking for war, and that is the reason why we are saying our right to self-determination is something that we will continue to ask for. Not everybody will be comfortable with it. Not everybody wants to be free. But àwa tí a fẹ́ free ara wa kúrò nínú Nàìjíríà, we will do everything that needs to be done so that we can be free. A very good evening again and welcome to just a very slight and light broadcast. We're not in a full mode transmission. So that means that probably not all the platforms will be live, but again, as usual, the one that is live, you will be able to watch. Mo kí wa lẹ́ẹ̀kan sí pé ṣé the new year is working and the new year is going in accordance to many of us around the world. Many Nigerians will probably be asking why we are asking for the right of the Yoruba people out of Nigeria. But again, we must not let any kind of intimidation. It doesn't matter whether the politicians want us to be free or not, but we are not asking for war. What we are asking for is just our right, the right of the Yoruba people to be free from what is known as the present day Nigeria. Good evening once again, and welcome to the transmission. As we always say, we all have different roles to play. Some of us will play more role, while some of you will play a different role. My name is Olami Koiki, and as I'm sure a lot of you know, our platform stands for self-determination. That is what the platform stands for, in case you are new to the platform. So we're not going to be here all night, so we just want to catch up briefly, just for a few hours, probably 30 minutes or less than that. So ẹ jẹ́ ká kọ́kọ́ play fídíò kan tí mo come across tí mo fẹ́ kí gbogbo wa ká gbọ́. Ó ní fídíò kan tí mo rí, and I want us to all learn from that video because ẹ mọ̀ pé gbogbo wa là ń sọ pé we are in danger, but many Yoruba people say we are not in danger, but there is nothing wrong. It's just that the structure tí Nigeria wà presently, òun ni ó ń fún wa ní setback. Bí àtàwọn Nigerians bá bẹ̀rẹ̀ sí ń gbọ́ àwọn ẹ̀yà míì tó ń sọ̀rọ̀, maybe that will trigger our minds and that will probably help us for the benefit of those that still believe in Nigeria. If people believe in Nigeria, there's nothing we can do, because as far as we are concerned, ẹni tó náà fẹ́ Nàìjíríà, kí la máa ṣe sí? Àṣà ní lọ́nà wọn lẹ́gba pé ìtorí pé wọ́n náà fẹ́ Nàìjíríà, àwa tá dẹ̀ náà fẹ́ Nàìjíríà, we have to continue to propagate, I mean, to say exactly what we want. In táwa fẹ́ kò mean pé náà àwọn tó kù náà máa fẹ́. But what we are doing, we're trying our best láti convince àwọn aráalé, especially I'm more concerned about àwọn tó wà Nàìjíríà, àwọn tó wà l'abroad sí tó kàn mí pẹ̀lú wọn, because ẹni tó wà l'abroad wà better off than ẹni tó wà Nàìjíríà. You can take that to First Bank tó bá máa rówó gbà níbẹ̀. But ẹni tó wà ní Nàìjíríà nísìn, nǹkan sọ fún wọn ni pé kọ́ máa listen sí wa pé Nàìjíríà ṣì máa da, pé it's just a matter of time. So ẹ jẹ́ ká sì kọ́kọ́ gbọ́ Uncle Bola Ige as usual to start with.
Wọ́n jẹ́ àwọn ọmọ wa tí wọ́n ní iṣẹ́ dáadáa lọ́wọ́, tó jẹ́ pé inú wa sì dùn wípé Ọlọ́run bùkún. Ọ̀pọ̀lọpọ̀ wọn By 2000 AD, òmìnira máa dé fúnlẹ̀ káàárọ̀. Èmi sì mọ̀ dájú wípé Ọlọ́run Oòduà, Ọlọ́run Ọ̀rànmíyàn, Ọlọ́run Ọbáfẹ́mi Awólọ́wọ̀, Ọlọ́run Adékúnlé Ajáṣin á mú wa dé ilẹ̀ tuntun náà níbi tí ẹ̀gbin, ìyà àti ìrẹ́jẹ kò ní sí fún ọmọ káàárọ̀ òjíire mọ́. Tá a bá ń sọ̀rọ̀ nípa ilẹ̀ ìlérí tí a fẹ́ lọ yìí, àwọn tí ọ̀rọ̀ yé wọ́n máa kú bí egbére. Lójú àwọn egbére tí mò ń wí, ó dàbí ẹni pé ohun ẹ̀yẹ ni kí èèyàn máa wà ní ẹ̀gbin, ní ìyà, ní ìrẹ́jẹ. Tá a bá sì fojú wo, kì í ṣe àwa Yorùbá nìkan nìyà ń jẹ ní Nàìjíríà. Bí Yorùbá ti bọ̀, wọ́n wí, wọ́n ní àrùn tó ń ṣe ogójì náà ló ń ṣọ̀ọ́dúnrún. Ohun tó ń ṣe Abọ́yadé kọ́ o. Ìyà tó ń jẹ Ṣógbẹ̀yìn l'Abẹ́òkúta kọ́. Òun náà ló ń jẹ Súlè ní Kòǹtàgòrà. Èmi tó bá pa ọba Fúlàní ní Adó Èkìtì kọ́. Ṣó yàtọ̀ sí èyí tó pa Ìkèchukwu ní Abakaliki? Nígbà tí mo sọ Ìkèchukwu nísìnyí, mo wá rántí ìwà láyé ló jẹ́ kí rántí o. Nígbà tí a wà ní Óbúgà, ẹ̀yin náà á ti gbọ́, olóyè Akíntọ́lá ló pe ọ̀gá ní Óbúgà. Ó wá polongo ẹgbẹ́ NNDP lẹ́sà òkè. Ló wá níbi ọjà wa, ẹ̀kẹ́ tó bá ti kọjá ẹ̀sà wípé ẹ̀ lọ sókè lẹ́sìn. Ilé àwọn Ìkèchukwu lù. Ṣé mọ̀, àwa náà ṣe action group àti NCNC, àwa ní ọ̀gá àgbà ló máa kúkú mú yìí ló máa pa á lọ. Mi mọ̀ bóyá Bọ́lájí wà ní. Tí Bọ́lájí bá wà ní gbogbo ilé yìí o, torí ìjọba di ọ̀rẹ́ mi á sọ fún ẹ. Ṣùgbọ́n Akíntọ́lá ó lọ sí òde. Ló wá ní wọ́n máa sọ men of integrity, men of integrity. Àwọn kan wà ní tí wọ́n integrity o. Bọ́lájí ṣe ti gbọ́. Ṣùgbọ́n yẹn, Àkúrẹ́, ìlú àwọn ojú àti Fáṣọ̀rántì lélẹ́yìí ti ṣẹlẹ̀. Ṣùgbọ́n Akíntọ́lá ló ṣe kàmpé. Gbogbo ẹni ọmọ òsì kó nawọ́ sókè o. Gbogbo wọn nawọ́ sókè. Gbogbo ẹni ọmọ òsì kó nawọ́ sókè. Gbogbo wọn. Ọ̀wọ̀ ni mo ti ń bọ̀ ní Mọ́rẹ́mí Ajáṣin. Àwọn kan jẹ́ àwọn ọmọ wa tí wọ́n.
Mo kí wa lẹ́ẹ̀kan sí i, mo kí gbogbo wa pátápátá níbikíbi tí a bá ti ń gbọ́ ètò wa. Ètò tí àwa máa ń ṣe, òun ló ń pè ní self-determination. I'm only gonna be here for probably 1 hour because mo ní a very long day lọ́la, so I have to hit the bed early. Haúsá náà ti ń sọ̀rọ̀, wọ́n ti ń jẹ́ kó yé wa pé àwọn yàtọ̀ sí àwọn Fúlàní. Mo get fídíò kan tí Mo rí lórí page Simon Ekpa. Mo wá lọ wá woman yẹn lórí YouTube. Mo wá gbọ́ nǹkan tí woman yẹn ń sọ. The same thing táwa náà ń lament, tá à ń complain fún, ni ìyá yẹn náà ń complain. Ṣé mọ̀ pé gbogbo ìgbà ni àwa náà máa ń sọ pé àwọn Gàmbàrí tó jẹ́ Fúlàní yẹn, wọ́n wá penetrate wa ni, because nígbà tí Elédùmarè dá ilẹ̀ wa yẹn, kò dá Fúlàní. So they've now also part of what is now called Nigeria. So now àwọn Haúsá fúnra wọn gan náà tí wọ́n ń di pé wọ́n ti ń jáde báyìí o, báwọn náà ti wà tired látara gbogbo shenanigans tí wọ́n ti ṣe àwọn òyìnbó, because ta làwọn Fúlàní gangan sef? Fúlàní was never part of Nigeria as far as we were told, but all of a sudden Fulani is now part of us. How do we now free ourselves pẹ̀lú àwọn Fúlàní tí wọ́n ti gba gbogbo different places mọ́ wa lọ́wọ́? What do we do? That is what we're going to discuss again for a few minutes. But as usual, ẹ jẹ́ ká lọ kí Olóyè Ìgbòho sílé.
Ọmọ Ìbàràpá lápapọ̀, ẹ̀jẹ̀ adúpẹ́ lọ́wọ́ ẹ̀kí ọmọ. Ọmọ Yorùbá lápapọ̀, tìlé tó kó ẹ̀mí àbọ̀ ẹ̀bá nǹkan ọmọ Adéyẹmọ. Chief Sunday Adéyẹmọ Ìgbòho, orúkọ ńlá tí ń jámọ̀ láyà bí àrá, orúkọ tó ń dẹ́rù bó lórúkọ gan. Ọmọ Yorùbá, ẹ má sùn o, torí pé wòrà a kò lè fojú kégbodò láyé. Títa ríro lẹ̀dá ń kọlà, wúrà tó máa dán alànà kọjá dandan o. Ọ̀wọ́n ẹni ní má bẹ̀rẹ̀ wọ̀nà, ẹ̀dá kan lè ṣì wá lọ́nà mọ́. Ẹjẹ́ àtìmọ̀ṣọ̀kan ká lè débi re. Ẹ̀jẹ̀ àjọ gbárùkù ti Sunday Ìgbòho, Ìgbòho ṣá, ọmọ Ìgbòho mọ̀rẹ́ nílùú Alágbàdo Òde, ọmọ atapẹ̀tẹ̀ wọnú omi, ọmọ gègèlè wodò sànyà, ìsànyà òrẹ́ràn bàbá yín láàrin ìdí omi kò sì náà ń kán sí yín lẹ́nu. Ọmọ òkúta mẹ́ta òkè Ìgbòho, ìkan ṣe yín ní dágbàdàgbọ̀, ìkan ní mọ́ rọra mọ́ rọra, ìkan tó kù nígbà tí wọ́n ò mọ̀ Gbòho mọ̀rẹ́, kí ló dé Gbòho mọ̀rẹ́ sí ọmọ òpópó sanran ìgbàgede Ìgbòho sùn wọn láláìsí bẹ̀rẹ̀, wọn ní kó ní bẹ̀rẹ̀ ó máa kó bẹ̀rẹ̀ lọ. Ẹ̀sìn òní bímọ méjì ní Gbòho mọ̀rẹ́, bẹ́sìn bá bímọ méjì ní Gbòho àfikàn pọ̀pọ̀ sí amúkan yòókù kan sọ̀yà, àtúmúyà rẹ̀ tí ò lọ́rọ̀ ọgbọ́n á fi ṣẹ̀rù wálé. Wàrà mòjé ọmọ onílé ọ̀la, àwọn àjòjì tó ń ṣe ségesège tọ́láwọn ò ní bomi kó sí mu, wọ́n láwọn ò ní bomi sànyà wẹsẹ̀. Ìgbà tójú kò fi ń kọ́ gbogbo wọn náà sáré bomi kó sí mu, wọ́n sì bomi sànyà wẹsẹ̀. Ọmọ abẹ́rẹ́ mẹ́ta òde ayé, ọ̀kan ṣẹ́, ọ̀kan tẹ̀, ọ̀kan tó kù ní gbogbo ayé ti ránṣọ kiri. Gbogbo ọmọ Yorùbá, Sunday Igboho onírẹ̀lẹ̀ láéláé, torí àbá lásán nìkan ń dá òkúta ò ṣe pé fún ọ o. Ìmọ̀ràn lásán ní ti balùwẹ̀, ó bọ́ sí gbogbo dòdò láyé ń bí. Ókun díẹ̀ kíkan domi láéláé náà ilé domi. Sunday Igboho arógun má ti bí tó ń jà fẹ́tọ̀ Yorùbá
ní tilé tókó. Má bínú, máa pa kámẹ́rà níta lórí Instagram ní láti charge fóònù. Ẹ jẹ́ àgbẹ̀ lẹ́ẹ̀kan sí i. Navy blue shirt. Jẹ́ kọ́ mọ̀, jẹ́ kọ́ mọ̀, jẹ́ kọ́ mọ̀, jẹ́ kọ́ mọ̀, jẹ́ kọ́ mọ̀. You wan see Igboho, Igboho, Igboho. What to refuse? The love is too much. The love is too much. Jẹ́ kọ́ mọ̀. Mo kí wa lẹ́ẹ̀kan sí i. Ẹ káàbọ̀ sórí ètò wa.
Koiki Media, we're bringing the world closer to your doorstep.
Koiki Media, Your doorstep.
Koiki Media. Koiki Media. Koiki Media. We bringing the world closer to your doorstep.
Àwọn tó lára àgbà yìí dá. Àwọn ló láṣà àti èdè. Gbígbéde lárugẹ nílẹ̀ Oòduà o. Àwa gangan ni bàbá.
Koiki Media. Koiki Media. Koiki Media. We bringing the world closer to your doorstep.
They never sabi wetin we carry for her.
But we dey move closer before dem go sabi.
I said they never know wetin we carry for body.
But we dey move closer before dem go sabi.
Ọ̀kín lọ lọ́jà ẹyẹ, kìnìún ló ló lajú.
Ẹyẹ tó dorí kodò bí àdó ọgbẹ́dẹ lẹ́nu.
Ká ṣiṣẹ́ fún ilẹ̀ bàbá wa. Ká ṣiṣẹ́ fún ìlú bàbá wa. Ká jùmọ̀ sowọ́pọ̀ ká lè gbódúdú àga.
Odùduwà kò bá lè gbé wá.
Ọmọ Odùduwà ṣègìrì. Ẹ dìde fún ẹ̀tọ́ adúláwọ̀. Ká lè jọ jùmọ̀ gbé délẹ̀ ìlérí. Káwa lè gba ògo ilẹ̀ wa. Ká ṣiṣẹ́ ká lè jọ gbàdé. Ká lè gbàdé adé adúláwọ̀. Àwa ní ìmọ̀lẹ̀ tí yóò tàn káàkiri.
Èèyàn mọ́ Odùduwà ni wá.
Koiki Media, àwa là ń gbé tó lárugẹ.
Ètò tó gbójú owó tiwa máa ní.
Kásá. Ẹgbẹ́ polówó ọjà wa kájé gbogbo ayé jẹ.
Ètò tó gbójú owó tiwa máa ní.
À ń gbé tó lárugẹ, à ń gbàṣà lárugẹ.
Ètò tó gbójú owó tiwa máa ní.
News and sports, ẹ máa rí gbọ́.
Ètò tó gbójú owó tiwa máa ní.
Ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi ló ní kí n máa ké dandan. Koiki Media, ọlọ́lá gbajúmọ̀ mi. Má bá ṣẹ̀rẹ̀ lọ. Ọmọ Yorùbá nìyẹn, ọmọ Yorùbá tata o. À ń gbádùn rẹ, ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi, ṣé ń lọ́mọ fìdí bọ̀ tẹ̀ mọ́lẹ̀ o. Ẹ̀yin lọmọ onígbò máa ń dé máa dé máa dé. Ẹ̀yin lọmọ onígbò máa wọ̀ máa wọ̀ máa wọ̀ o. Igbó máa wọ̀ kájòjì ò gbọ́dọ̀ wọ̀, àjòjì tó bá wọ̀ bẹ́ẹ̀ á dẹ̀lẹ̀ ní ẹbọra. Ẹ̀yin lọ máa náwó kóyìnbó tó dé. Ìgbà tó yìnbó dé o, owó náà dẹ́ tún pọ̀ sí o. Koiki Media ṣàwa ní bàbá. Koiki Media, àwọn ní bàbá.
Koiki Media, àwọn ní bàbá.
Àdáńtọ́ àtúnpèrègèdè.
Koiki Media, àwọn ní bàbá.
Àwa là ń gbé tò lárugẹ, jẹ́ ká jọ gbọ́ o.
Koiki Media, àwọn ní bàbá.
Àtúnjàfẹ́tọ̀ ilẹ̀ wa, fẹ́tọ̀ ilẹ̀ Yorùbá.
Koiki Media, àwọn ní bàbá.
Ọmọ Oòduà ni wá o, tọkàntọkàn.
Koiki Media, àwọn ní bàbá.
Eégún tó ṣe bí lébè òsì, àdìmú bàbá yọ.
Koiki Media, àwọn ní bàbá.
We bring you one closer to your doorstep.
Koiki Media, àwọn ní bàbá.
Afẹ́fẹ́ tó ń fẹ́ o tó kan jòkó lára ni.
Koiki Media, àwọn ní bàbá.
Àpèrègèdè Olódùmarè ló fún wa ṣe.
Koiki Media, àwọn ní bàbá.
Gbogbo ayé ẹ gbọ́, àwa ní bàbá o.
Koiki Media, àwọn ní bàbá.
Ẹ máa bọ̀ wá, ẹ gbé polówó ọjà yín wá o.
Koiki Media, àwọn ní bàbá.
Òdùdúwà la gbé dání, òtítọ́ la gbé dání.
Koiki Media, àwọn ní bàbá.
A kì í sọ̀dálẹ̀, a kì í sọ̀díkẹta.
Koiki Media, àwọn ní bàbá.
Àdúró tán, àtúnpèrègèdè.
Koiki Media, àwọn ní bàbá.
Koiki Media, we bring you work closer to your doorstep.
Àwọn ní bàbá.
Koiki Is around.
To give us latest.
Ah, is around o.
To give us latest.
Ladies and gentlemen.
Ẹ mú kalẹ̀ sílẹ̀, ẹ tẹ́tí ẹ gbọ́ ètò tó bójú owó.
Ladies and gentlemen.
Ẹ mú kalẹ̀ sílẹ̀, ẹ tẹ́tí ẹ gbọ́ ètò tó bójú owó.
Koiki Media is around.
To give us latest.
Koiki Media.
Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí, mo kí ẹ easy, mo kí bàbá tó bí mi lọ́mọ, mo kí gbogbo ọmọ Yorùbá káàkiri. Ẹ má bínú, ẹ jẹ́ n gbélé sórí bíbá tó ń ṣubú bí ìlẹ̀kẹ̀ dì. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí pé a tún kú oríire, a káàbọ̀ sórí platform olóríire, torí platform eléyìí, platform tó máa ṣàlàyé. Tó o bá mọ understanding ibi ìbàdí ni máa ṣàlàyé fún ẹ. Mọ́lẹ́mi ni máa ṣí ẹ̀mí yín kúrò lára Nàìjíríà. Tó bá ń gbọ́ Nàìjíríà, wàá máa bínú sí Nàìjíríà pé shit hole country. Èmi ni máa ṣí ẹ̀mí yín kúrò lára Nàìjíríà. It will take a lot of work, which is what we're doing right now. Mo kí ẹ easy, mo kí bàbá wa ẹni Ọlọ́run dá, mo kí gbogbo ẹ̀yin tẹ́ tí ń darapọ̀ mọ́ wa ní orí TikTok. Aago 12 ti lù, so let's start, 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 start. Orílẹ̀-èdè kàgbéga, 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 ìgbàgbọ́ àti bẹ̀rù, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ìṣọ̀kan ní kẹjẹ́ tẹ̀síwájú ọ̀pọ̀ ire ọmọ Odùduwà bọ́ sí ipò. Àwa ní ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Àwa ní ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Wow. I love when I sit in my kitchen and trying to do what I love to do most, which is trying to do presentation. This is the lecture room, and this is how we educate many Nigerians. Mo kí bàbá mi Kúnlé Ṣítà, mo kí ẹ Kúnlé, mo kí Ìmọ́lẹ̀ Yorùbá. I think I'm live on your platform now. Ó ní brother mi, ó ní ẹjọ́ tẹ́ bá ti ń ṣe program, ẹ jẹ́ kó máa transmit wá sórí Facebook mi so that káwọn èèyàn lè máa gbọ́ mi lórí platform ti àti Tàlúkà. Ẹ ṣé gan ni fún àǹfààní pé ẹ fún wa ní access sórí page yín. So tẹ́ ẹ bá mọ nǹkan pè ní Ìmọ́lẹ̀ Yorùbá, òun ni brother wa tó ní physical challenge. Àwa ń sọ pé ẹni tójú ẹ̀, you don't say such. Bẹ́ẹ̀ ni àwa la ní síyá gbẹ̀yìn, àwa la ní síyá gbẹ̀yìn. Ẹ jẹ́ n pin ẹ̀ mọ́ bẹ́ẹ̀. Àwa la ní síyá gbẹ̀yìn. Ojú ló ń kán gbogbo wa tó bá yá, àti àwọn tó believe in the movement àtàwọn tó believe, everybody go wake up. Ìgbà tá a kàn máa wake up ló yàtọ̀ síra wọn. Ó rà pé mò ń rí double double pẹ̀lú glasses mi, ó máa ń fúnyàn bí ìgbà tí yàn ń rí. Mo fẹ́ kẹ́ máa rí ẹyin ojú mi torí wọ́n nínú ojú lẹ́yìn wà bí báwo lẹ́yìn máa ń sọ Yorùbá. So ẹni tó bá mọ Ìmọ́lẹ̀ Yorùbá, òun ni brother wa tó ní physical challenge. Kò mean anything fáwọn táwa l'abroad, but ẹni tó wà Nàìjíríà tó bá rí proper assistant, tíyàn bá nírú situation yẹn, it could be like pé ilé ayé ti fẹ́ parẹ́. Mo rántí former Home Secretary nígbà táwọn Tony Blair wà níbẹ̀, wọ́n ń pe bọ̀bọ́ náà ní David Blunkett. Àwọn tó bá ń gbé ní UK, wọ́n máa mọ ẹni tí mò ń sọ. David Blunkett was a very popular politician. I think he's still alive.
If I'm right. Ẹ jẹ́ ká lọ Google ẹ̀ jáde. Ẹ rí i pé mo jókòó, tí bá jókòó bẹ́ẹ̀ yẹn. Blanket, Blanket, David Blanket. Kí ni spelling ẹ̀? Blanket. Yeah, òun náà lélẹ̀ yẹ, mo ti rí Blanket. Ó ní physical challenge. Ẹ ṣé gan ni, ìyá mi. David Blanket is now 76 years old. Ojú èèyàn fọ́ is not the end of the world, but ẹni tójú ẹ̀ bá ti ní problem ní Nàìjíríà, ayé ẹ̀ ti tán pátápátá. Kódà wọ́n lè condemn ẹ̀. Mo kí bàbá wa Adékúnlé Oguns. Kódà wọ́n lè ní àjẹ́ ló ń ṣe, wọ́n lè ní oṣó, wọ́n lè ní wọ́n máa classify ẹ̀, wọ́n máa condemn ẹni yẹn débi pé ẹ̀rọ ẹni bẹ́ẹ̀ lè lọ commit suicide. But lọ́dọ̀ tiwa ní civilized society, whether you have such physical challenge, kódà a máa encourage irú àwọn èèyàn bẹ́ẹ̀ láti ṣe so much. So brother wa tó jẹ́ Ìmọ́lẹ̀ Yorùbá, òun ni a máa transmit lọ sórí péjì tiwọn náà tá bá ti ń go live, kó lè láǹfààní àti máa rí ètò wa lórí péjì wọn. So gbogbo ẹ̀yin tẹ́ bá wà lórí péjì Ìmọ́lẹ̀ Yorùbá, mo kí yín pé ẹ máa rí Koiki Media ní gbogbo ìgbà tí bá ti go live. I make sure pé a gbé transmission wa wá sí orí Ìmọ́lẹ̀ Yorùbá náà. Kọ́lọ́ọ̀bẹ Elédùmarè kó bá mi wà pẹ̀lú brother wa náà. Gbogbo ohun tí èèyàn máa ń lò nígbà tí èèyàn bá ní physical challenge, kọ́lọ́n jẹ́ kí wọ́n lè ní gbogbo materials yẹn, because ẹni tójú ń dùn àtẹni tó ríran, materials tolúkálukú fi ń operate ó yàtọ̀. Irú àwa tí a rí ojú báyìí tá a fi ń ríran àti àwọn tí wọ́n ní physical challenge bí brother wa yẹn, wọ́n láwọn nǹkan tó máa ń lò láti lè fi jẹ́ kí ayé kó wà very easy fún wọn. But because Nigeria kì í ṣe country tó love many of the people tó tẹ̀ ní ṣẹ́ni tó tẹ̀, ẹni tí kò tẹ̀ ní problem ojú, ṣé Nàìjíríà tí tọ́jú ẹ̀? Ìyẹn ẹni tí kò ní problem ojú, ṣé Nàìjíríà tí tọ́jú ẹni bẹ́ẹ̀? Kàmáì tí wàá sọ ẹni tó ní problem ojú. So you can see that each time tá a bá ń sọ pé Nigeria is just one country tí ó ní a lot of issues tó ràn pẹ̀lú ẹ̀, àwọn Nigerians náà agree pẹ̀lú wa pé problem wà nínú Nigeria, but the only thing tó ti agree ni pé ká pín. And ẹ má bínú, ẹ̀ tẹ́ wà lórí Instagram, èmi mo pa camera because mo ń charge phone yẹn. Ìzídà ká pa Instagram yẹn àbí kẹ́ má rí mi kánú méjèèjì. Mo kí wa lẹ́ẹ̀kan sí i. Èmi ní the solution of Yoruba nation in terms of understanding it. Mo máa break it down in a way that ẹni tó wà ní primary school, tó bá sọ fún pé ṣó ti gbọ́ Yorùbá nation rí, àná òun ti gbọ́. And that is where we should be heading to very soon. All right, mo mọ tó ṣẹlẹ̀ with my internet. Okay, it's back. So àwa ti jẹun, àtúntún ronú kí la máa jẹ láàárọ̀ ọ̀la, àwa ti ń ronú kí la máa ṣẹlẹ̀ lọ́la. Many of ọmọ Yorùbá bílẹ̀ ṣú lálẹ́ nísìnyí, wọ́n ò tí ì rí nǹkan kan jẹ, and we are not joking. Àwọn ọ̀rẹ́ ń ṣe government. Bọ́lá Tinubu ni government yín, òun ló máa solve problem ọ̀rọ̀ ebi fún yín, èmi kọ́ ni máa solve ẹ̀. Iṣẹ́ tèmi ni pé kí n jẹ́ kó yé yín pé bóun gọ́ọ̀mẹ̀ntì Tinubu kó lo 20 years lórí oyè, àwa Yorùbá ti sọ pé we've had enough of Nigeria. Èyí táwa àti Nàìjíríà jọ ṣe Ó ti wà enough. A ti gbìyànjú, a ti jọ try. Mo rí point to kill Sanwó-Olú tó ń complain pẹ̀lú àwọn tí wọ́n ń gba one way ní Nàìjíríà. Ó sọ̀rọ̀ ẹ̀ di skit man. Mo wá girl tí Sanwó-Olú ń bá sọ̀rọ̀ yẹn, a kọ̀ máa wo Sanwó-Olú pé yes, nílùú òyìnbó ò lè gba one way lóòótọ́, but there is a lot of things that have gone wrong in Nigeria. Sanwó-Olú ń complain páwọn kan gba one way, but ǹjẹ́ òun sọ fáwọn Nigerians pé Bọ́lá Tinubu gan rig election wọlé? So all the system is corrupt. So tóun bá ń bínú pé wọ́n ń gba one way lórí títì tóun ṣe, pé ó máa rán wọn lọ sí gádà, ó máa ní kó lọ tì wọ́n mọ́lé. Mú kí ẹ̀gbọ́n mi Jack Olúṣọlá, àwọn grandchildren kọ́. Gbogbo tó ń ṣe yẹn is just another skit. Mo rí hospital tó ṣe launch fún Fẹ́mi Gbàjàbíàmílà. Gbàjàbíà òun olè, olè ní gbogbo wọn. Fẹ́mi Gbàjàbíàmílà jalè kúrò lamẹ́ríkà ní record ẹ̀ wà níbẹ̀. Kò lè practice law, òun gan tẹ̀ ní ṣe law mọ́ anyway. Ó jalè kúrò lamẹ́ríkà ni. Mo sọ fún yín pé gbogbo wọn ní record kankan tó dáa. Ṣèbá abroad làwa náà ń gbé nísìn. Táwa náà bá ti dé country tiwa ní Yorùbá Nation, ẹ lọ wá gbogbo record tèmi kẹ máa fi sọ̀rọ̀ níjọ́ náà lọ́n. Olè ní gbogbo wọn. Olè ní Fẹ́mi Gbàjàbíàmílà, ọmọ olè ní 419. Tó bá ní 419, òun ní Fẹ́mi Gbàjàbíàmílà. Ẹni mi mo sọ bẹ́ẹ̀, 419 ni, because wọ́n kówó fún lẹ́yìn ìgbà tó bá yàn kan ṣe case lamẹ́ríkà, ó wá gbé owó olówó, ó sá lọ Nàìjíríà, ó lọ fi ṣe politics. And we know how politics in Africa is. Is a corrupt system. Ìyẹn làwọn kan náà ń dúró nísìn láàrin àwọn tí wọ́n wà Nàìjíríà tó jọmọ Yorùbá. Yorùbá ni máa try láti sọ tó pọ̀ jù lálẹ́ yẹ́nì. Gbàjàmọ́ràn ọmọ lè fọ̀ 419. Nígbà tó kówó iṣẹ́ fún lamẹ́ríkà pé ó ti bá wa ṣe case, deliver owó fólówó, ó ya gba ticket, ó ya dànù, lọ jókòó sí Nàìjíríà, lọ contest. Ó dà kó ti padà sanwó yẹn, but after tí ó ti make a lot of owó nínú politics. Ẹ ràn pé politics Africa ló dùn jù, òun ló dùn jù. Tó bá mọ owó ààrẹ kó tó máa fi ọdún 4 wàá ra lé, tó bá mọ tó ń ṣe. So I just pity àwọn tí Sanwó-Olú mú ní tó kàn fi wọ́n pa. It's okay. Ọbẹ̀ kan ní mò ń lọ, mo kọ̀ yàgbára síbẹ̀ ni. Ẹ jẹ́ n padà sọ́dọ̀ David Blunkett. According to tí mò ń kà ní bíbá, he is now 76 years old. Mo mọ tó ṣe network mi tó ń lọ in and out lórí ilé. David Blunkett, ó dà pọ̀ tẹ̀ tí fi jẹ Lord nísìnyí gan sef, is still an MP. Lord Blunkett ní nísìnyí. Àwa tá wà ní UK, especially àwa tá love Labour Party àtàwa tá love Conservative, torí àwọn kan love Conservative, àwọn kan love Labour Party, but politics is all the same thing. It's just that ìyàtọ̀ díẹ̀ ló wà láàrin tiwọn àti ti Africa. What do you want to do? Eh? Okay. So eventually ó ti wá di pé mo ti di bóòlù ọ̀yà mi, where our people have now have to suffer on a daily lives ibi tó ń pè ní Nàìjíríà. In 63 years, we have been locked in together in what is called the 1914 amalgamation. We're repeating the same thing because many people that are listening to us and those that are going to listen for the first time might not even know the reason why we are fighting for. Ẹlòmíì ò tẹ̀ mọ̀ tá à ń jà fún. Ó kàn gbọ́ pé wọ́n ní Ìgbòho ń dà lúrú. Ìtẹ́lòmíì gbọ́ nìyẹn o, pé wọ́n ní olóyè Ìgbòho fi da Nàìjíríà rú, ó ń dà lúrú. Kí ló dé tó ń dà lúrú? Ẹ má yẹ kó da ìjọba Tinubu rú, because Wọn ní understanding. Mo kíyàwó mummy wa Dúpẹ́ Agboola, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ yín mà. A ní GoFundMe o tá a ṣe set up in case tẹ́ bá wà aware gbogbo wa. A fẹ́ raise £50,000 as quickly as possible, and we are grateful that the money is still 300, but ẹ bá wa gbọ́n wọ́n sàwò, we need a lot of money. Ben is now Lord David Blanket. If Nigeria was even working, tó bá tẹ̀ jẹ́ pé ó ń ṣiṣẹ́, ká tẹ̀ sọ pé Nàìjíríà ń ṣiṣẹ́. Ẹ ṣé gan ni, grandma, Ọlọ́run wà pẹ̀lú gbogbo wa. Tá a bá rí 50,000 people, $1 $1, owó yẹn máa pé. But ara àwọn tó ń fi 50, 20, 10, then tẹ bá ti ń fowó síbẹ̀, ẹ make sure pé ẹ sọ fún GoFundMe, ẹ remove ibi tó ti ní tips yẹn, sọ di zero. Ọgbọ́n olè, ọ sì máa gba commission lọ́wọ́ tèmi náà. Mo kí ẹ̀gbọ́n mi dáadáa, uncle mi ni wọ́n, ẹ̀gbọ́n mi náà dẹ̀ lọ jẹ́. Mo kàn cite wọn nísìn, Samson Akínọlá. Àwọn tí wàá ń lu yóò tójọ́ mẹ́ta. Tẹ́ bá ń wá advocate for human rights, iṣẹ́ táwọn gbà nìyẹn. Kò ń ṣerú tí àwọn tó wà Nàìjíríà tó ń ṣe halfway in, halfway out. Àwọn máa ń jà fẹ́tọ̀ ọmọ ènìyàn ní UK. Wọ́n máa ń lọ dúró síwájú Home Office ní Croydon níjọ́ náà lọ́hùn. Àgbà táwa gan dé gan, wọ́n máa ń sọ fún mi pé má lọ Croydon náà, má gba Croydon kọjá. Ẹ̀wọ̀n pé tí wọ́n bá tún ṣèwé àṣẹ gbogbo kinní yẹn, àìmá ní understanding ni. So mo dúpẹ́ fúnra àwọn bàbá wa yìí. Ẹ̀gbọ́n mi dáadáa ni wọ́n, uncle náà ni wọ́n. Wọ́n ti jàjàjà títí títí. Gbogbo àlà ń jà pé kí Nàìjíríà kó dà. At some point, every one of us là ń jà pé kí Nàìjíríà kó tẹ̀ dá díẹ̀, káwọn èèyàn tẹ̀ ní kó lè breathe, kó lè mí díẹ̀. Nígbà táwa rí bàbá Akíntóyè, àwa dúpẹ́ fún bàbá yẹn, torí bàbá yẹn ló wá jẹ́ ká tètè mọ̀ pé wàhálà tẹ́ fẹ́ máa ṣe fún Nàìjíríà, PhD holder làwọn. Àwọn ṣe wàhálà yẹn ní Second Republic, àwọn ò rí nǹkan kan mú jáde níbẹ̀, nítorí pé ṣẹ́rí inú Nàìjíríà, ó ní oríṣiríṣi mineral resources. Dáwa ṣe ní tó pọ̀, wọ́n ní ní north náà. Ẹ má rò pé north ò ní resources, wọ́n ní. It is just that the agenda ni pé wọ́n máa push everybody out of the community. Ah, wọ́n ti ní kí n send the link wọlé o. Ẹ jẹ́ n tètè send the link. Mo mọ̀ bí àwọn backup team wà, wọ́n máa ẹ̀kọ́ ti sùn. Àwọn kìtẹ́ bá dẹ̀ ti gbọ́ pọ̀rọ̀ owó, àwa ọmọ Ìjẹ̀bú, ìyẹn ló ṣe kókó, because ẹni bá fẹ́ fúnyàn, ìyẹn gbọ́dọ̀ máa jẹ́ kó dọ̀la, torí kẹ́lómi máa tún pè wọ́n ní Nàìjíríà, torí àwọn tó ń pè ní Nàìjíríà náà tó fi gbowó lọ́wọ́ yín, ẹ lè má rántí tèmi mọ́ nísìn. Sọ jẹ́ kí n send the link yẹn wọlé kí mummy mi bá ń fọwọ́ sáwò. Ẹ ṣé gan ni. And bí àṣà Tesco àní nothing, every little helps. Ìtẹ̀ bá bá fi síbẹ̀ á wúlò, á lè ṣiṣẹ́ fún interface. Ọlọ́run á bò wá láṣìírí. Bọ́ mo sọ fún yín pé ẹ fi ọ̀rọ̀ Yorùbá Nation sí ọwọ́ media, gbogbo media, àtèmi àtàwọn tó kù. Ẹ mo fẹ́ send link yẹn nìyẹn, mummy. Màá dẹ̀ tún send ẹ̀ sí bí a lórí òun ni mo send sí yẹn. Ẹ so kò sí tẹ́ bá bẹ̀ tí kò ní tẹ́ wa lọ́rùn, torí pé mo mọ̀ pé bùkátà pọ̀, oríṣiríṣi bill àwọn èèyàn ti gbé wá síwájú wa. Bẹ́ẹ̀ ṣe ń gbé wá síwájú tẹ̀yìn náà ló ń gbé wá sí. Bàbá mi bóyè, wọ́n ní Kóìkì the bá ìròyìn of Yorùbá Kingdom. Mo máa like oyè tẹ fún mi, daddy. Daddy mi yẹn, mo nífẹ̀ẹ́ wọn gan. Ẹ jẹ́ mute lè. So ẹ má bínú pé mò ń dìlé àpọ̀rọ̀ owó lélẹ̀. Ẹ ọba dẹ̀ ti dọ̀rọ̀ olówó dé, àwa Ìjẹ̀bú like owó. Bẹ́ẹ̀ ni, ìwọ tó bá like owó, kò ná wọn sókè. Link ẹ̀ mo send sí yẹn, ìyá dáadáa. Now let's come back again. Gbogbo iná bẹ́ẹ̀ ṣe ń wọlé mọ́ kí yín. Mo ti fi tẹlẹ́dùmarè kí wa. Tá a bá ń sọ pé a fẹ́ kúrò nínú Nàìjíríà, it is because of the way the country itself has been operating. Mo pàdé Haúsá kan tóun náà ti ń bẹ̀rẹ̀ sí ṣe tá à ń ṣe yìí. I'm not joking. And it's like, mo ní ẹ́n in tá à ń sọ lélẹ̀. Tẹ bá rí bó ṣe ń criticize àwọn Fúlàní, bó ṣe pa gbogbo àwọn ìran bàbá wọn, mo ní ẹ̀hẹ́n, àti ń débi tá à ń lọ. Mo á try láti reach out sí woman yẹn, bóyá a lè gbé wá. Ẹ mọ̀ pé Haúsá Christian wà, Mo rò pé lómi tẹ̀ gbọ́ pé Haúsá Christian wà. Àwọn Haúsá Christian wà láàrin wọn, bò wọ́n ń tẹ̀ wọ́n rè, wọ́n ń tẹ̀ wọ́n mọ́lẹ̀, wọ́n ò fi jẹ́ kó gbérí sókè. Àti wá rí kan nú wọn tó ti jáde tó ń ṣe series of videos. Ọ̀dọ̀ Simon Ekpa ni mo ti bá pàdé. Mo wá lọ wo YouTube, mo wá rí, màá sọ ibi tó wà fún yín. Ẹ jẹ́ kọ́ ọmọ tó fẹ́ ṣe n tó ń plug yẹn, torí ariwo yàn ní jẹ́ kí ẹgbọ́n tí mo fẹ́ play jáde. So ẹ jẹ́ kí n ṣe máa prep ara wa sílẹ̀. Mo kí ẹ ní gbogbo Ìdíròkò, aláṣẹ of Ìpókíà Local Government. Wọn náà wọn kí mi láti border, àwọn tó di border mú nìyẹn. Mo kí yín dáadáa. Mo kí gbogbo wa ní wherever we are around the world. Ibi tó kálukú wa wà presently are all different. UK lèmi wà, but UK yẹn tó wá pín sọ́nà mẹ́ta, torí ẹlòmíì kan máa ń gbọ́ UK, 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 Mr Koiki, ẹ̀hẹ́n, England lèmi wà. Ẹ ṣáà mọ̀ Máyégún, brother wa yẹn, òun wà ní Scotland pẹ̀lú àwọn Daddy Stephen, àwọn Emola, àwọn wà lọ́nà Wales pẹ̀lú àwọn sisters wa kọ̀ọ̀kan. Lẹ́ẹ̀kan sí i, we are on the right track. Ogi Bear wọ́n ní good evening, èmi náà kì í sà. Reason for Yorùbá Nation, reason yẹn náà la wà lórí ẹ̀. Daddy mi, wọ́n ní àwọn fẹ́ ká focus lórí reason. Reason yẹn mi pé ìdí pàtàkì tá a fẹ́ lọ. Mo máa ń sọ pé kò ń ṣe torí ẹ̀sìn la ṣe fẹ́ pín Nàìjíríà. Bó bá wùn ẹ́ kó kírun, bó bá wùn ẹ́ kó má kí, bó bá wùn ẹ́ kó lọ ṣọ́ọ̀ṣì, bó bá wùn ẹ́ kó má lọ ṣọ́ọ̀ṣì, bó bá wùn ẹ́ kó ṣe àwọn oníṣẹ̀ṣe, bó bá wùn ẹ́ kó má ṣe. It has nothing to do with that. The purpose and the reasons pa fẹ́ kúrò ní Nàìjíríà, òun ni fídíò kan tí máa play audio ẹ̀ fún yín lálẹ́ yìí. Ọ̀pọ̀lọpọ̀ rò pé bóyá torí I like àwọn ẹ̀yà tó kù. It has nothing to do with that. We will still be friends, we will be neighbors. Kódà tá a bá fẹ́ lọ fẹ́yàwó láti ibẹ̀, mo sì lè tẹ̀lé ẹ lọ, as long as the government mi níjọ́ náà bá guarantee mi pé tí bá lọ, tó bá kidnap mi, àwọn á wá rescue mi. Wọ́n ti kidnap ọmọ Amẹ́ríkà rí ní Nàìjíríà. Wọ́n tẹ̀ dúró de Nigerian government because wọ́n rí pé it's a useless government. Mo kí ẹ̀yin ìyá mi Yétí Queen, ẹ ké fún gift tẹ́ fún wa lórí TikTok. Àwọn tí ọ̀rọ̀ òye ó pọ̀ nínú ìrìn àjò yìí, àná ọ̀rọ̀ òye wọn, what? Ọ̀rọ̀ òye wọn, because wọ́n believe pé a fẹ́ bá gọ́ọ̀mẹ̀ntì ja ogun ni. Mo ní ogun bíi ti báwo? Àwọn ọ̀bá gọ́ọ̀mẹ̀ntì jagun now. Why should I want to fight? Ah, àwọn ìyá yìí ò ń waste time. Ìyá yẹn ti gbọ́n wọ́n sáwo. Mummy wa Dúpẹ́ Agboola yẹn, wọ́n ti bá mi gbọ́n wọ́n sáwo. Mo ti rí notification. Ẹ ṣé gan ni mà, kò ní tán níbẹ̀. We are very grateful and we promise to remain exactly where we are. Ẹ ṣé gan ni, Ọlọ́run àtúbọ̀ máa bùkún yín. It's not easy, gbogbo owó táwọn èèyàn ń dáná, ẹlòmíì owó pension, but we're grateful. What is the reason tá a ṣe fẹ́ kúrò ní Nàìjíríà? Is it because I like Dangote? I still want Dangote to have his business in Lagos. Ó máa san tax ni. Mo sọ fún wa ní program, this is going to be my third program today, if I'm right. Mo ṣe program kan ní 4:30, 3 hours. Mo ṣe Star Radio láti 11, another 3 hours. So, but we are never tired. In between pé láàrin gbogbo time sọ yẹn, mo ti sùn 2 hours, mo ti ṣe nǹkan pè ní nap. Nígbà tí mo lọ sùn was 4 o'clock. Mo bẹ̀ wife mi, mo ní tó bá di 6, because mo máa ń join prayer group kan, èmi náà máa ń join prayer group àwọn GR1. Mo ní tó bá di 6, kó jí mi, so that kémi náà lè ṣe kí ni, kí n lè wọ láǹfààní àti jẹ nínú prayer yẹn. Àti ń ṣe láti àdẹ̀jú márùn lọ nínú ẹ̀. It's been going on for five, almost a year now tá ti bẹ̀rẹ̀ Yorùbá. I think it's about second year. Ó dà pé time tí gbogbo wàhálà chief yẹn la bẹ̀rẹ̀ prayer yẹn. So kò sí tèmi ò believe in, but the purpose and the main reason that we are asking for the right to self-determination is because, ẹ ṣé gan ni fún gift yẹn náà lẹ́ẹ̀kan sí.
Mommy mi, Sister Yeti Queen. It's because the structure tí Nigeria fi wà, we have now seen that it is becoming unbearable. It is becoming ungovernable. There is also so many other reasons when we start breaking it down bit by bit. Do we hate Bola Tinubu? We always say no. Is it because of pé Bola Tinubu wà níbẹ̀ la ṣe fẹ́ Yorùbá nation? No. Yorùbá nation is something that people have even been asking before we. Ọlọ́run kọ́ ṣàǹfààní pé the power of the media táwa ní nísìn. Ẹ jẹ́ nǹkan tí mummy mi ẹ̀gbọ́n yìí pé tọrọ fún mi lówó, mo kàn láti ka comment wọn ni. Wọ́n ní if Nigeria divide, there will be no more Dangote because the secret behind it will be exposed. Okay. Maybe Dangote máa ó máa ta franchise ntóní àtà fún wa, a máa bá tiẹ̀ lọ. Because what I say in everything in Nigeria mostly is proxies. I don't believe that most of the business tycoon tó wà Nàìjíríà lénìí, àwọn kan ló wà behind it tó ń fund it. But ẹ jẹ́ ká kọ́kọ́ sáré play, ká gbọ́rọ̀. Mo fẹ́ ká farabalẹ̀. I will try not to interrupt. Mo fẹ́ ká gbọ́ nǹkan tí arábìnrin yìí sọ nípa agenda tó ń lọ. Daddy wa Samson Akana, yes, our reasons Yoruba nation should not be tribalistic. It has to be based on fact and laws. Bẹ́ẹ̀ni, mo hate Hausa, kódà Fúlàní gan mo hate ẹ̀. Fúlàní tó bá fi wá gbé pẹ̀lú wa, a máa gba fingerprint ẹ̀. Fingerprint mi wà lọ́wọ́ UK, so I don't see any reason tó bá ti commit crimes tí o kò mean anything. Èmi mo ní mo fẹ́ wá gbé níbí báyìí. Part of the rules and regulation ni pé tó bá máa gbé pẹ̀lú wa, a máa capture data ẹ̀. Mo ní kí ló dé ìgbà tí mo ṣe criminal? Ó yẹ capture, capture kíákíá. Ṣe máa fún mi ní ìwé? Wọn náà máa fún mi, but ó máa take some time. Wọ́n dẹ̀ capture ẹ̀. Immigration ló máa deal pẹ̀lú gbogbo area yẹn lọ́jọ́ iwájú. Mò ń gbọ́ tí Simon Ekpa táwọn kan náà ń béèrè táwọn bá mú ọkọ̀ àwọn wá. Immigration rules ló máa deal pẹ̀lú gbogbo yẹn. But the reason gangan pa fẹ́ lọ, kò ń ṣe pé à ń bínú sáwúsá, kò ń ṣe pé à ń bínú sí Ìgbò, kò ń ṣe pé à ń bínú sí àwọn the all 300 and they ṣe tribe. We are not tribe. Woman tó ń ṣe program yẹn, òun sì ń lo we are a tribe. Irọ́ tí àwọn òyìnbó gbélé nìyẹn. There is nothing called tribe. We are indigenous people. A lè máa sọ pé we are ethnic, but ká máa sọ pé tribe, gbogbo yẹn fàbó ni. There is nothing like tribe. But ẹ jẹ́ ká lọ gbọ́ nǹkan tí woman yìí sọ. Ṣé mọ̀ pé Plateau State has been attacked lately? Do we know nísòro?
Do you know that?
Ǹjẹ́ mọ̀ the reason behind the attack? Mo kí daddy wa Waris Jinadu. I will stop the greetings now so that we can focus on the program. Do we know the reason behind the attacks that continue to happen within the Plateau State? The same agenda tó ń ṣẹlẹ̀ ní Plateau State náà ló ń ṣẹlẹ̀ ní almost every part of Nigeria today, because ibi tẹ́ bá gbọ́ pé wọ́n ń pààyàn, wọ́n ń pààyàn síbẹ̀ continuously, there is a problem. Ẹ mọ̀ pé mo ti sọ, màá tún repeat it because mo máa ń èní dẹ̀ ní third nísìn, a ṣì wà ní January, because as a media, àwa ń document gbogbo tá à ń ṣe, torí tó bá dọjọ́ iwájú, àwọn kan sì máa tún gbé gbogbo fídíò yìí, wọ́n máa fi ṣe series, èyí tèmi ti ṣe, èyí tí Yèyé Dára ṣe, àti tá ti búra wa, àti tí gbogbo àti disagree, àti tá agree. Some people will still study it again in another thousands of years to come, and this is important that we keep the date inside the broadcast. So èmi á máa jẹ́ ọjọ́ kẹta nínú oṣù àkọ́kọ́ ọdún 2024, aago 12:30 nínú London èmi ti ń sọ̀rọ̀, torí pé kọ́ má máa rò pé Nàìjíríà mo ti ń sọ̀rọ̀, because nobody will change in tẹ́mi bá sọ níjọ́ náà lọ́hùn, because bó bá ṣe wá sọ náà ló ṣe máa rí. Mo ní mo tẹ̀lé olóyè nígbà tí mo wà Nàìjíríà, adébì kan wọ́n wakọ̀, èmi ò tẹ́ mọ̀ pé kùsà gold ló ń pè. Wọ́n fún wa ní intel, wọ́n pa àwọn èèyàn kan sí abúlé yẹn. Olóyè wa ní tó bá dijọ́ kejì, a máa wọlé lọ bá wọn níbẹ̀. Baálẹ̀ ẹ̀bẹ̀ yẹn, agbègbè yẹn, wọ́n ní oríṣiríṣi baálẹ̀. Àwọn kan ń retí wa pé ká dénú, wọn ń dùn bọ́ adé. Mo ní sọ́rúkọ baálẹ̀ kan tá a dọ́dọ̀ ẹ̀, bàbá yẹn ń làágùn ni. Ó wá sọ fún wa pé ẹ ṣe ẹ má tí wọnú bẹ̀ nísìnyí, torí pé àwọn kan tó wà ń bẹ, àwọn èèyàn dáadáa ní. Olóyè ní à ń mọ̀ tá a bá débẹ̀.
Bí àyàn dáadáa ni wọ́n àbíyàn burúkú. Ẹ̀yin ẹ fìyẹn sílẹ̀, ẹ jẹ́ káwa wọnú gbó lọ, ká lọ bá wọn. Kò ń ṣe gbogbo ẹ̀ la ṣe fídíò, but there is a particular video tó lóye ní kí n tọ́jú, because arákùnrin ta bá àwọn ta bá nínú ibi tó ti ń wa kùsà yẹn, ó sọ àwọn nǹkan kan and nobody was recording. Èmi nìkan náà allow kí n record. Ó wà nínú ọwọ́ mi archive. Ó dárúkọ àwọn kan tó ń fún wọn ní access bí kò máa wa kùsà yẹn. Ó dẹ̀ fún wa ní identification tó confirm tí kò mọ̀ sọ. That is in Southwest, nínú Ọ̀yọ́ State ni mo ń sọ yìí o. Wọ́n fún wọn ní access. Àwọn eléyìí ò tẹ̀ ń ṣe Fúlàní, but àwọn ilé wa, àwọn Senegalese àtàwọn bíi ọ̀dà kò tẹ̀ ń ṣe, wọ́n ṣe Fúlàní, but they are not Nigerians. Wọ́n ń ṣe Igbo, wọ́n ń ṣe Yorùbá, wọ́n ń ṣe Haúsá. Àwọn wá ń wa kùsà. Wọ́n fún wọn ní access kọ́ máa wa kùsà. Mo wá ń bi olóyè ẹ̀ pé mi ò dákọ̀. Mo wá ń bi olóyè pé èwo tún ni kùsà? Wọ́n ní ẹ̀yin tẹ́ wá ń lo òyìnbó ẹ̀dá kan mọ̀, góòlù ni àwọn wa, góòlù wa. Sọ ẹni tó bá wá lọ sórí ilẹ̀ yẹn, wọ́n ń pa wọ́n síbẹ̀. Ní tó gbé àwa débẹ̀ nìyẹn. Now, ẹ jẹ́ agbọ́n tí arábìnrin sọ nípa n tó ṣẹlẹ̀ ní Plateau State. Ẹ jẹ́ àjọ gbọ́.
Most of these places that are under attack in northern Nigeria have some of the biggest natural resources underneath the ground. And the trading of those natural resources are going on while people are being killed in those communities. Do you know? Now, let me bring you up to speed real quick. If you realize, some of the most fertile lands in northern Nigeria are the ones that are being attacked. Most of our fresh, beautiful vegetables and fruits come from Plateau State. Do you know what is underneath those beautiful fertile lands? It is also solid minerals. Guza. For some of you who know, you know. People are killed daily while miners are mining those lands. How can you raze down an entire village? Bring it down to ashes, evacuate everybody there, and go behind their backs to go and be mining their gold. How wicked can you be?
Ẹ jẹ́ n pause ibẹ̀ yẹn because èmi kọ́ mo ní fídíò yẹn. Ó wù mí kẹ́ máa gbọ́ lọ bọ̀, á ṣe máa play ẹ̀. Ìwọ ọmọ Yorùbá máa sọ pé àmọ́ tá à ń ṣe ṣe mọ̀ pé àwa máa ń fẹ́ ó dìgbà tí gbà tó bá fi kùmọ̀ tó fi nà wá lórí, tó fi nà wá lórí dáadáa. Some of you have never seen what I saw in 6 months mo wà ní Nàìjíríà. Àwọn ibì kan tá a dé, ah, kọ́dọ̀ bá ń kẹ́ lóyè Ìgbòho. Àwọn journey kan wà tó yẹ pé èmi olóyè, ẹ mọ̀ pé olóyè 1 million Fúlàní ò ní dá wa dúró lọ́nà wọ́n bí bàbá wọn dá. Èmi olóyè, security bíi abí méjì àti driver, quietly a kò máa drive kúrò nínú ilé, àdé lọ bá mẹ́wàá ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, but ilẹ̀ Yorùbá kọ́ ni mò ń sọ yìí. Ẹgbọ́n tí gẹ̀ yẹn sọ, this is Plateau State. Plateau State ni arábìnrin tí ń sọ̀rọ̀. We are all in danger. I pity Yorùbá people. Àwa wá ń struggle. Ẹ mọ̀ pé àwọn tó ń ṣiṣẹ́ tó ń pààyàn yìí, wọ́n ń ṣiṣẹ́ fáwọn kan ní. Ẹ lọ wo ntí Délé Aláké sọ, the Minister of Mineral Resources tó ṣẹ̀ wọlé dé pẹ̀lú àwọn cabinet Tinubu. Wọn náà ló jẹ́ information minister. Kódà gbogbo wa rò pé Tinubu máa fi ṣe information minister, àṣé ó mọ position tó ń fẹ́, nítorí pé ó mọ̀ pé nínú abẹ́ ilẹ̀ kankan nǹkan kí síbẹ̀. Gbogbo tó ṣe revoke, ó revoke over 100 licenses. Ó ní wọ́n san owó fúnjọba, ẹ kàn ń kó gbogbo tó wà níbẹ̀, ẹ sanwó fúnjọba. Délé Aláké ṣẹ̀ṣẹ̀ yẹn. Ó wá ní let me ẹ jẹ́ kí n kà fún yín bó ṣe kọ́. Ẹ jẹ́ n Google ẹ̀ jáde so that kí má sọ bí kò ṣe sọ. Délé Aláké òun lélẹ̀, Channels Television máa gbé jáde nísìn. Délé Aláké, kí ló sọ? Ẹ̀hẹ́, Nigerian government, this is even one day ago, ọ̀rọ̀ one day ago lélẹ̀ nísìn. Nigerian government to revoke more mining licenses. Mo ní sẹ́ bọ̀bọ̀ tó sọ fáwọn nígbà tá a débẹ̀, Èmi àti olóyè Ìgbòho àpọ̀ bọ̀wọ̀ ọ̀bẹ anybody dá kó record. Èmi nìkan ni mo record video information yẹn, kò sọ olóyè fẹ́ kí n save ẹ̀. Àwa interview bọ̀bọ̀ yẹn, ó ní ká ṣòun jẹ́jẹ́. Ó náà fáwọn ní access sí bíbá yẹn ni lánìta ló fún ẹ l'access, ló bá porúkọ ẹni náà jáde, ló dẹ̀ fún wa ní pépà náà, la bá ka pépà ní àá lórí ilẹ̀ wa, lórí ilẹ̀ bàbá wa. Mẹ́wàá ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Àwọn kan wá ní ká dákẹ́. Please, I make a mistake on your number I copy on last on your program. Ẹ lọ sórí website mi, koikimedia.com, ẹ rí níbẹ̀, koikimedia.com. Tẹ́ bá ti lọ síbẹ̀ nísìn, ẹ bá nọ́mbà mi níbẹ̀. Ẹ jẹ́ ká kan tí Délé Aláké sọ. Mining sector to experience a major leap in 2024. No, yẹn kọ́. Ta ló ń fund terrorist ni mo fẹ́, mo need terrorist. Délé Aláké sọ fún wa. Ó ní this was 3 weeks ago. Èmi kọ́ mo kà, èmi kọ́ mo kọ́, orí Channels Television lélẹ̀. Ẹni tó kọ article is called Terry Ikumi, and this is the headline, updated last December 12, 2023. Powerful Nigerians involved in illegal mining and terrorism. Ṣe rí nǹkan pè ní mining, òun ni pé nǹkan ń bẹ lábẹ́lẹ̀, àwọn ń gbọ́n, wọ́n ń gbọ́n kinní yẹn, and it will create terrorism because àwọn tó ń fund wọn, terrorist ló ń lò. Wọ́n ò ní lo aráàlú because aráàlú ò ní jẹ́ kó lo access sí resources yẹn. So wọ́n máa lọ kó àwọn jihadist wá, àwọn Boko Haram, àwọn ISWAP, and like I said, there could be anybody from foreigners to local, national and international àti local lọ́jọ́ ń ṣiṣẹ́ yẹn. Ẹ ṣé gan ni ìyá wa Dúpẹ́ Agboola. Wọ́n ní we are here doing slavery jobs. Àwọn kan ń wá kùsáwá. Let me show something. Ẹ fún mi ní few minutes. Ẹ mọ̀ pé a máa padà sọ́dọ̀ bèbí ní sùúrù, máa padà sọ́dọ̀ ẹ̀. Mo fẹ́ pull out kúrò níbẹ̀. Ẹ mọ̀ pé àwọn kan máa ní ẹnu wa ti dùn jù, ẹnu ẹ̀bí alájàkàrà ni. Mo ní mo ti gbọ́, no problem. Ṣe mọ̀ pé nǹkan táwa ní lọ́wọ́ tó fi ń sọ pé media ò ní lo gbogbo weapon tó wà lọ́wọ́ ẹ̀, wàá máa yọ́ lẹ́yọ kọ̀ọ̀kan, especially tó bá fi proof fáwọn èèyàn pé n tó sọ yẹn confam ni. Ẹ jẹ́ n kọ́kọ́ mú kinní yẹn jáde. Ẹ mọ̀ pé orí fóònù náà ni máa sọ pé ó wà, even though pé mi ti ṣe backup ẹ̀ bọ̀, kò kúrò lórí fóònù. Ẹni tó bá dẹ̀ máa jí fóònù, àfi ká jí èmi náà. Ẹni máa jí gbogbo fóònù, àfi ká ya jí èmi fúnra mi, kẹ́ jí mi gbé, but ẹ try. Kí là ń rí? Mo pé kò ṣó dáadáa. Kí là ń rí yẹn? These are gold bar. Gold bar lẹ́ ń rí yẹn, gold bar. Ẹ jẹ́ mo bí a ti bá paná bí ó máa ṣó díẹ̀. Yeah, I think so, a little bit. Gold bar òun lẹ́ ń rí yẹn lórí weight. Gold bar òun lẹ́ ń rí níbí báyìí. Every week bó ṣe ń gbé dé airport nìyẹn. Ìtẹ́ ń wò yìí, every week bó ṣe ń gbé dé airport, láti ibì kan dé airport Nàìjíríà kan, tó dẹ̀ ń gbé jáde, ó dẹ̀ ń lọ bẹ́ẹ̀ every week continuously. Kódà mọ́tò tó fi ń gbé wá, ẹ̀ lè mọ̀ pé gold ló ń gbé bọ̀, àfẹnutọ́ bá ti sọ fún pé gold ló wà nínú mọ́tò yẹn, with very very limited fuel security. Láti ilẹ̀ Yorùbá, àwa wà ní abroad, à ń fọbọ́, à ń fọ pants, à ń ṣe this, à ń nulẹ̀. Àwa àwọn kan tó bá wá ṣe díẹ̀, wàá máa ṣe clerical job, wàá máa ṣe this. Gold tó ń wá láti ilẹ̀ Yorùbá lẹ́ ń rí yẹn. Every week bó ṣe ń gbé jáde kúrò nílẹ̀ Nàìjíríà nìyẹn. So ẹ máa sọ pé dọ́là ń pa, pé àmọ́ tá à ń sọ sẹ́yìn mọ̀ pé àwọn kan tó wà nínú ilé, àwọn ò lè sọ̀rọ̀. Àwa nísìn ló ń fún information pé Mr Koiki, ah, ẹ mọ nǹkan kan tó ń lọ ní Nàìjíríà, rẹ́rẹ́ ti rún. Ṣé ìtẹ̀mí rí fúnra mi ni mò ń sọ ni, àbí ìtàn send sí wa lójoojúmọ́? Ẹ jẹ́ ká padà sọ́dọ̀ arábìnrin yẹn. A tún máa gbọ́ láti bìgì ní sùúrù, má kánjú. Ó ní, "Do you know that?"
Mo mọ̀ pé aago 1 ti fi, mo dẹ̀ ní mo ní pẹ́ lórí ètò yìí, mo dẹ̀ ní pẹ́, mo ti ṣe one hour. Program yìí ò ní tó 2 hours. Powerful Nigerians involved in illegal mining and terrorism. Dele Alake, the Minister for Mineral Resources, he said the most disturbing aspect was that most of the foreigners engaged in illegal mining in the country had no proper immigration. And when they say foreigners, ẹni tó bá ti wọnú Nàìjíríà tó kì í ṣe Nàìjíríà is an automatically a foreigner. Kò bá wà láti African countries, kò ní right láti wá máa mine gold nísẹ̀lẹ̀ lọ́dọ̀ tiwa. And this is what is happening. Èèyàn kan ní Yorùbá had been so naive for these people. It is high time we stop all this rubbish. Okay, mo like òyìnbó yẹn, kọ́lọ̀ ń jẹ́ ká gbọ́. Some powerful Nigerians involved in illegal mining are also sponsoring banditry and terrorism in Nigeria. Ṣé èmi àti olóyè Ìgbòho àwa la fẹ́ kó terrorism wá sí Nàìjíríà? Because ní 3 years ago, intent sọ pé Kóìkì ló fẹ́ gbógun wá sí Nàìjíríà. Mo á dúpẹ́ pé kò ń ṣe pé mi ni mo fẹ́ gbógun wá. Délé Aláké ò sọ nísìnyí pé àwa Yorùbá ni àwọn pa àwọn military sọ yẹn, but bàbá Akíntóyè ti knock wọn pé nonsense lẹ́ ń sọ yẹn. All our movement have been very peaceful and it has never been violent. Kò sẹ́nì kankan tó lè mú evidence pé ní bọ̀bọ̀ kan tó pa síbẹ̀ yẹn, àwọn Koiki Media lọ ní kọ́ lọ pa. Bọ̀ mo lè sọ pé níbi bọ̀bọ̀ tó pa síbẹ̀ yẹn, àwọn Fúlàní ló wọlé sí gàngàn tó pa ọba, tó pa ìyàwó ọba, tó ṣe gbogbo oríṣiríṣi. Wọ́n pa Bóròdé, wọ́n pa ọkọ lóyún àbí kinní kan, wọ́n pa kinní kan, wọ́n pa this, pa that, wọ́n pa anybody dànù, and that is still happening. Bí ṣe ń bá yín sọ̀rọ̀ lálẹ́ yìí, àwọn tó máa kidnap wọ́n wà Nàìjíríà báyìí. Mo kí Ọlánìpẹ̀kun ní gbogbo Ìfọ̀. Àwọn tó máa kidnap, wọ́n ti mọ àwọn tó máa kidnap báyìí at random dẹni. And these are people that put on military uniform and they will stop you. Ìwà rò pé military ló ń stop, inú àtún máa dùn pé, ah, ọmọ títì yìí wà òkè o. All our, mo ń wo woman kan lórí Instagram. Ẹ rántí woman tí àwọn ọlọ́pàá Nàìjíríà ní, "Give me money, give me money"? Brother mi kan ní Kóìkì, ó ní mo bẹ́ẹ̀ ni, lọ wo fídíò woman yẹn dáadáa, kó wo bó ṣe expose gbogbo border Africa. The whole border of Africa is as useless as anything else. This woman continued to expose all our borders because the more she's travelling pẹ̀lú motorbike yẹn tó ń kámẹ́rà, tó ń ṣe gbogbo ẹ̀, ó ń fún wa ní clue pé our porous border. Kódà mo tún wò lórí Instagram lálẹ́ yìí kí n tó ṣe program. Mo kàn pàdé ẹ̀ lórí Instagram ni, but ó ní full YouTube page, but àmọ́ káwọn Instagram wọn yẹn kéékèèké kéékèèké ni. Okay, she's called the Itchy Booty. Okay, wọ́n ní Itchy Booty ló ń jẹ́. Ẹ jẹ́ kí n lọ wo lórí, mo fẹ́ mú jáde náà, but mo rántí orúkọ ẹ̀ náà ni. Ẹ jẹ́ kí n mú fídíò kan jáde, ẹ rí bó ṣe expose. Mo dẹ̀ ti ń follow ẹ̀ náà. So Itchy kílẹ̀ pè lẹ́ẹ̀kan nísìnyí? Itchy, okay, mo ti rí Itchy Booty Travel. Ó ní 447,000 followers. Okay, ìwọ náà follow ẹ̀ lórí Facebook. Ṣé mọ̀ pé woman yẹn, ṣé mọ̀ pé iṣẹ́ tó ń ṣe nísìn, ó ń expose border wa? Bí mummy wa ṣe sọ́nbẹ̀, Grandma Dúpẹ́ Agboola, wọ́n ní our borders are not secured. Ẹ jẹ́ kí n kàn play just a random of one of our video. Ẹ jẹ́ ká wo eléyìí. Àwa kọ́ la ní copyright, kákọ̀ ní filẹ̀.
Today I have another big day to the border with Cameroon. Petrol? Okay. Yeah, Dutch plates from my country.
Yeah. Is it Europe? Is it Europe? Is it Germany or Netherlands?
Netherlands?
Oh!
Ó ń béèrè pé, is it Germany? We are all in danger. Àwọn tẹ́mi ń bá tí mò ń try láti ṣe rí i pé reason tí ẹ̀yin tẹ́ wà l'abroad, ẹ máa ṣe sùúrù pẹ̀lú èmi gan, because àwọn tí mò ń educate nílé, wọ́n ní iota of understanding of nothing. Is he ó ní this plate number, is it Europe? Is it Germany? Ó ní no, ó ní I'm in Dutch or Netherlands àbí whatever. Ó ní, is it Germany?
They have no clue about anything, and they come on the social media and even ẹ̀ ń farawé àwọn brother yín tó ń attack àwa l'abroad. Àwọn wà òkè, wọ́n gbádùn. Àwọn sisters yín tó wà l'abroad, àwọn wà òkè, wọ́n gbádùn. Ìwọ tó wà Nàìjíríà, ṣé ìwọ náà ń gbádùn? Tó bá ti ń gbádùn, ẹ mo ṣe kọ́ language kan, slang kan ní Nàìjíríà. Brother mi kan tó ṣẹ̀ dé láti Nàìjíríà padà, wọ́n ti padà sí base wọn ní European country kan tó wà, mọ̀ fẹ́ dárúkọ. Àwa ń sọ̀rọ̀ lálẹ́ àná, wọ́n ní, "Mr Koiki." Mo wá ní, "Face me, I face you." Wọ́n ní, "No, no, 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 ó ti pẹ́ tó ti lọ́lé." Wọ́n ní, "Slap me, I slap you." Ah, mo ní òun ló ń jẹ́ bẹ́ẹ̀. Kí ló ń pè ní slap me, I slap you? Ẹ̀yin tẹ́ wà Nàìjíríà, tí Tinubu bá ti lè kó yín kúrò nínú slap me, I slap you, tó slap ẹ̀, tí wọ́n náà slap ẹ̀, tó bá sì ń gbé nínú slap me, I slap you tí Tinubu máa fi ṣe tán, that means pé you are in problem. Mo wá ní èmi rò pé face me, I face you ní. Wọ́n ní no, wọ́n ní slap me, I slap you. Ah, mo ní ẹ̀, mo ní tẹ̀tí dà bẹ́ẹ̀. Happy New Year. Mo pè é padà lálẹ́ New Year yẹn ní first ọ̀la ọ̀la ní pẹ̀kun, but nọ́mbà ò lọ. Slap me, I slap you. Èmi àti wife mi, àwo fídíò kan lálẹ́ yìí, èèyàn kan náà ló send ẹ̀ sí mi. Tẹ bá rí inú mud tí ìyá yẹn ń gbé, ó ní 30,000 nílé náà. Tó bá wá dẹnu ọ̀nà, á wá dọmi sẹ́sẹ̀, á wá ṣẹ̀wọ́nú ilé. Mo ní ma ìyá yẹn tán rẹ̀. Kí ló ń pàyà mi lẹ́rìn? Dúpẹ́ Agboola, ẹ̀rín rẹ́rìn girama. Ẹ má ẹ make sure pé jókòó dáadáa o. Ìgbà tèmi náà gbọ́ slap me, I slap you, mo ní èwo tó ní slap me, I slap you? Face my face you lèmi mọ̀ sí. Wọ́n ní no, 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 face me. Èmi ti pẹ́ ní, mo ti pẹ́ l'abroad. Wọ́n ní slap me, I slap you. A máa yàgbẹ́ níbẹ̀ yẹn, gbogbo ìgbẹ́ á máa rùn wá sí kitchen, kitchen tó ti ń dáná. Ẹlòmíà sáré wọnú bathroom kó tó jáde, ẹran wọn ti yọnu pot ẹ̀. Kò ń ṣe gbogbo ilẹ̀ ń gbèrú life yẹn o, but millions of Yoruba people are living in that kind of condition. Ẹ sì ń gbé nínú ilé tẹ̀ ń yàgbẹ́ nínú ṣáláńgá. A dẹ̀ ní gold. Èmi wá, wọ́n wá ń send, èmi wá ń sọ fún yín pé ṣé gold wa, ṣé kò jẹ́ kó ti transform ilẹ̀ Yorùbá? Nítorí mineral resources wà lára nǹkan ṣe ń sọ pé a fẹ́ gba ilẹ̀ wa padà, because presently, right now, that fraudulent constitution, ó ti hold gbogbo power fún center. Now Bọ́lá Tinubu ní power yẹn wà lọ́wọ́ ẹ̀. Kọ́lọ̀ ń jẹ́ kó rí lò dáadáa, kó má abuse ẹ̀, kó fún yín ní nǹkan tẹ́ ń fẹ́. Èmi ò believe pé Bọ́lá Tinubu máa pín Nàìjíríà. As far as I'm concerned, ó máa ṣe tiẹ̀, ó máa lọ ní. Gàmbàrí ni, ó máa ṣe tiẹ̀, ó máa lọ ní. Buhari ṣe tiẹ̀, ó lọ. Jonathan ṣe tiẹ̀, ó lọ. So if anybody is thinking that, okay, wọ́n ní wọ́n ti upgrade ẹ̀ ní sí slap me, I slap you, ẹ̀hẹ́n, face me, I face you làwa mọ̀ sí. Ìgbà wo ló tún wá di slap me, I slap you, slap me, I slap you? Ah. What a very sad situation. Pastor Emmanuel Tọgba, àwọn yẹn ti determine pé kò sí nǹkan kan tó ń jẹ́ Nàìjíríà, but ẹ ní lọ sírú ṣọ́ọ̀ṣì àwọn, because ẹ̀ pé ṣọ́ọ̀ṣì onípàànù làwọn, wọ́n sì ń wọ́wọ́ tó máa fi ra block. So yẹ tá a bá ń complain nípa religious people, àwọn religious people kan believe pé Nàìjíríà ò lè wà together. Pastor Emmanuel Tọgbà wà lára wọn, bàbá wa Adépọ̀jù. Àwọn eléyìí tí ń sọ̀rọ̀ káwa tó bẹ̀rẹ̀ sí sọ Yorùbá Nation ni o. Ẹ lọ padà, kẹ́ lọ Google fídíò wọn, àti play wọn rí, àti gbé wọn wá rí. Pastor Emmanuel Tọgbà, àwọn ti sọ fún àwọn gbogbo àwọn ará ṣọ́ọ̀ṣì wọn pé kò sí nǹkan kan tó ń jẹ́ Nàìjíríà, irọ́ ló wà ń bẹ̀. Ṣé bàbá Adébóyè náà lè bá wa sọ̀rọ̀ ẹ̀? Wọn ò ní sọ o. Ṣé Kúmóyì lè sọ̀rọ̀ ẹ̀? Wọn ò ní sọ. Ṣé Paul Adéfarasì lè sọ̀rọ̀ ẹ̀? They are not gonna say it. But Pastor Emmanuel Tọgbà, ìyẹn láti gbọ́dọ̀ wà very careful tá a bá ń sọ pé ẹ religion lọ fi brainwash wa. No, àwọn ilé ìjáde wọ́n dúró tán. Pastor Adépọ̀jù ló sọ fún wa pé Margaret Thatcher ní Nigerian economy is galloping, ó ń galloping ni. Pastor Adépọ̀jù ló sọ yẹn. Pastor Emmanuel Tọ́gbà, wọ́n ti jíṣẹ́ fún gbogbo wa tipẹ́tipẹ́ káwa tó bẹ̀rẹ̀ Yorùbá Nation lọ́ ti ń pariwo. Ìgbà táwa kọ̀ jáde lọ́kọ̀ rí pé hẹ́n, Ọlọ́run ti ń gbé àdúrà dìde, torí pé àwọn need àwọn tó wà vocal, tó lè sọ̀rọ̀, àwọn tó jẹ́ akíkanjú èèyàn. Ibi táwa ti jáde nìyẹn. Internet gbé dání, spiritual work ni. Physical aspect of it ni pé a kàn ń pariwo báyìí ni. Spiritual gangan lọ̀rọ̀ pé a máa kúrò nínú Nàìjíríà, because wọ́n ti dè mọ́bì kan, a gbọ́dọ̀ tú kúrò níbi tó wà. Ẹni tó bá yé ló lè understand, kò ń ṣe gbogbo èèyàn ló lè yé ọ̀rọ̀ tó wà ńlẹ̀. A máa fi fá, a máa fi sort it out, a máa fi Kristẹni, a máa fi sort it out, a máa lo kúnkúṣì kùrùsíù, a máa fi resolve ẹ̀, a máa gbára wa kúrò nínú èdì tó de ọmọ Yorùbá mọ́.
Báwo la ṣe lè máa pariwo pa fẹ́ kúrò nínú ìyà àti ìṣẹ́, káwọn kan máa sọ fún wa pé kò matter, ẹ jẹ́ ká wà nínú slap me I slap you? Ó dẹ̀ wá lọ sí church, church kan dẹ̀ sọ fún ẹ pé o ò lè máa gbé nínú slap me I slap you. Ní London, wọ́n máa ń fáwọn tó bá ṣẹ̀ bímọ, tó bá lóyún, tó ṣe jígìjìgì, tó wá bímọ yẹn, wá fún ẹ ní ilé, wàá máa gbé, wàá máa fún ẹ ní benefit. Mo sọ ẹ̀yin tẹ̀sẹ̀ ń dé o, ẹ̀yin tẹ̀sẹ̀ ń dé, ẹ ṣiṣẹ́ bíi kúrú. Mo ń bá wà látà sọ̀rọ̀, cousin mi, lálẹ́ àná. Àwọn tó ṣẹ̀ ń dé, ẹ ṣiṣẹ́ bíi kúrú. 1,900 lówó lé ní London, three bedroom, ṣí sí náírà. Ẹ ṣiṣẹ́ bíi kúrú, ẹ máa bọ̀ kájọ máa gbé abroad, ẹ jọ máa bọ̀. Family kan, ìyàwó, ọkọ, ọmọ mẹ́rin, wọ́n ṣẹ̀ dé. Ọkọ dé ní November pé òun máa sáré wá gbalé, òun máa ṣiṣẹ́ sílẹ̀ because wọ́n ti fún pé company tó náà ń gbé bọ̀, contract tó fún wọn náà máa fún níṣẹ́ àti ilé tó bá dé London ni. Èé fàbúdí gbogbo yẹn. Lóòótọ́, ó ní COS, ó ní BRP, kò níṣẹ́. Wọ́n bẹ̀ mí nísìnyí pé Mr Koiki, a máa ti wọ wàhálà báyìí o. Ó ní gbogbo savings òun lòun ti ná tán, ó ń transfer owó láti Nàìjíríà, ó fi sanwó lé ní London. Ìjọ ló lè ṣe yẹn dà? Ẹ máa bọ̀ sẹ́, ẹ máa bọ̀ l'abroad, kájọ máa gbé níbí báyìí. Mo kí yàmi Grace Olúṣòótọ́. Ẹ máa bọ̀ kájọ máa gbé níbí báyìí. Àwọn ọmọ yín, wọ́n ní fún wọn ní benefit o. Àwọn ọmọ yín tẹ̀ ń kó bọ̀, wọn ò ní fún wọn ní benefit. Ẹni tí mò ń sọ̀rọ̀ alẹ́ àná ni wọ́n pè mí sórí conference calls. Ẹni tó pè láti Nàìjíríà ni wọ́n bẹ̀ mí pé kí n jọ pé àwọn mọ̀ pé ìyàwó ẹ̀ lè ṣe ní iṣẹ́ because ọkọ gangan ló ní COS, ìyàwó lè ṣe ní job. Now, ọmọ mẹ́rin nínú ilé, wọ́n ṣẹ̀ gbalé ní £1,000. Kò ń ṣe ní London làwọn gbé, outside London ní Midland. Wọ́n wá ń transfer owó láti Nàìjíríà, ó fi ń sanwó ilé, owó the first one tó san. That means pé 28 days máa tó pé a ti ṣe ìjọ kẹta nínú oṣù lélẹ̀ nísìn, 3 days countdown. Ìlú yìí, tó bá ti ń di 15, ó gbọ́dọ̀ máa prepare owó ilé £1,000. Kò sí ọlọ́pàá àbẹ́gìsà níbẹ̀, ó máa jáde kúrò nílé ni. Ẹ máa bọ̀, gbogbo àtàwọn tá wà níbí àti wọ́n tó wà lọ́hùn, àjọ máa jẹ breakfast. Bẹ́ẹ̀ ni Pastor Emmanuel, Yorùbá Nation ló lè ṣe. Ṣá ní nǹkan tá lè fi ṣe? Yes. Kí la fi ṣe? A ní mineral resources. Ẹ jẹ́ àpadà ká gbárábìnrin yẹn tán, àtúmọ̀tún play. Ẹ má bínú, ẹ̀ tẹ́ wà lórí Instagram. Ìyá mi Ògínní, mò ń charge fóònù yẹn ni bọ́, mo ní pẹ́ tán mọ́ nísìn. Ẹ jẹ́ àpadà sádọ̀ arábìnrin tó sọ pé something is not right ní Plateau State. Kí ló ṣẹlẹ̀? Ẹ jẹ́ àgbọ̀n kan tó sọ. Gbóhùn sókè.
Most of these places that are under attack in northern Nigeria have some of the biggest natural resources underneath the ground.
Kí ló ṣe?
And the trading of those natural resources are going on while people are being killed in those communities. Do you know?
Do you know?
Now, let me bring you up to speed real quick. If you realize some of the most fertile lands in northern Nigeria are the ones that are being attacked. Most of our fresh, beautiful vegetables and fruits come from Plateau State. Do you know what is underneath those?
Kí ló wà lọ́ndà ní? Sọ fún mi, mo mọ̀. Kí ló wà ń bẹ̀?
It is also solid mineral.
Ẹ̀ẹ́n.
Guza.
Gùzà.
For some of you who know.
Èmi náà mọ̀.
You know. People are killed daily while miners are mining those lands.
Ee, wọ́n pa wọ́n. Nísòrò, nísòrò, kí ló sọ mẹ́rin? The same thing tí Délé Aláké sọ ni bèbí yìí bá mi confirm. Mo kí bàbá wa Kúnlé Ṣítà. Lọ́dọ̀ ni wọ́n ni mo ti ṣe gbogbo banner tá a ṣe, over 1,000 plus. Bàbá yẹn ò gbọ́wọ́ lọ́wọ́ mi. Tí bá pè wọ́n pé a fẹ́ ṣe banner lọ́dọ̀ wọn, á ní àwọn ti fún mi ní access sí ọ́fíìsì yẹn sẹ́, má máa pè mí yọ mí, ò ń disturb mi ní London. Mo ní ẹjẹ́ tún sọ fún yín náà. Ẹ̀ hàn, àwọn kan wá ní ó ti sún àwọn àti náwó àti ṣe wàhálà. Àìtí ṣe wàhálà tó because wọ́n ti fi èdì, wọ́n ti fi dì àwọn èèyàn wa mọ́lẹ̀. A gbọ́dọ̀ tú wọn nílẹ̀ by fire by force lọ́rọ̀ tó wà nílẹ̀ nísìnyí. Èdè ń sọ̀rọ̀ àwọn bàbá Adébánjọ, àwọn ti jayé. Bàbá yẹn sì ń lọ sí party at 95. Ó gbégi sẹ́gbẹ̀ẹ́ báyìí, ó dì í mú lẹ́gbẹ̀ẹ́ báyìí. 95, ó sì ń lọ sí birthday party. Àwọn bàbá yẹn la wá ń dúró dè kọ́ wá gbà wálẹ̀. Òun dúró de bàbá Fáṣọ̀rántì, àwọn bàbá tó ti dàgbà, táwọn ọmọ wọn ti jẹ fàájì tọ́tí tọ́tí. Àwọn ọmọ òun dúró de àwọn ọmọ Awólọ́wọ̀. Àwọn ọmọ Awólọ́wọ̀ ní kankan ṣe pẹ̀lú ọ̀rọ̀ Yorùbá Nation. Ṣẹ́gun Awólọ́wọ̀ is enjoying life pẹ̀lú àwọn ọmọ ẹ̀. Àní kankan against wọn. Mo rí Ọ̀ṣọ́bà, wọ́n interview Ọ̀ṣọ́bà lórí Arise. Ó ní ká jọ ká sì fún Tinubu títí di one year, ká wá review ẹ̀. Èmi ti lọ, mo ti lọ record fún bàbá yẹn rí. Gbogbo owó tó fún mi kò tó £100. Alistair Ṣọlọ́dé ló pè mí níjọ́ náà lọ́hùn. Bàbá yẹn ṣe Bíi 70 or something. It was a special event pẹ̀lú àwọn family wọn. Ṣé gbogbo àwọn tí Ọ̀ṣọ́bà as a governor, ṣé gbogbo àwọn tó jẹjẹ́ sàwáwù, ṣé wọ́n ní access láti ṣe treatment? Bàbá yẹn ṣe treatment ẹsẹ̀ ní London. Ẹ máa tanra yín, ẹ̀yin bàbá yẹn, ẹ̀yin ọ̀dọ́. Àwa ló kù sí lọ́wọ́. Gbogbo àwọn bàbá yẹn ti jayé, wọ́n ti jayé pa. Àwa ló kù sí lọ́wọ́. 40 lèmi, 30 ni wọ́n, 20 ni wọ́n. Jájọ sọwọ́ papọ̀ ká tẹ̀lé Ìgbòho lẹ́yìn àti bàbá Akíntóyè. Bàbá Akíntóyè sì jẹ́ bàbá tó dáa because at 88, bàbá yẹn náà lè wà láàrin wọn bẹ́ẹ̀. Mo bẹ̀ bàbá Adébánjọ, mo ní, "Bàbá, ẹ já ṣe kínní ká jọ pariwo." Wọn ní náà ibi tágbàlagbà bá fẹ́ gégi sí. Ìtàn ló ń sọ fún mi. Àwọn àti bàbá Buhari làwọn jọ ṣe at 95. A tún lọ sí ilé wọn ní Ìjẹ̀bú-Igbó. Olówó kan láàrin olòṣì, olòṣì wa kúnná gbogbo Ìjẹ̀bú ń bẹ̀. Mọ́tò yẹn wá ń lọ gbàgà. Mo ní, "Olóyè, ẹgbẹ́ máa." Olóyè ní, "Ṣé mi mọ̀ pé gbogbo títì yóò dání?" Làbá lọ báyìí, à ń lọ báyìí, tá fi wọnú ilé bàbá yẹn. Wọ́n múná lọ, bàbá yẹn nìkan ló tanná, gbogbo ibi tó kù ó dúdú pápápá. Nígbà táwa fẹ́ já, èrò wa pọ́n rẹpẹtẹ, wọ́n fi gbọ́wọ́ lọ́wọ́ olóyè. Ẹ máa ní ká má gba Yorùbá nation. I am 6,000 kilometres away. Bó ṣe ń affect yín ló affect àwa. Ẹ jẹ́ gbọ́n táwọn yìí sọ. Ó yá, gbóhùn sókè.
How can you raze down an entire village?
How can you raze down an entire village? Ṣé wọ́n raze down Ìgàngán? Mo tẹ̀ mọ́ bí tí bọ̀bọ̀ náà wà mọ́. Ẹ bá wọn wá jáde. Kí ló ń jẹ́ DJ? Kí lórúkọ bọ̀bọ̀ yẹn? Ẹ bá mi pé Kóìkì, ogun ti dé o, ogun ti. Ẹ rántí fídíò yẹn. Wàhálà bọ̀bọ̀ yẹn pọ̀. Ó lè pè mí ní 300 times. Ìgbà tó yá, mo ní, "Kí ló dé? Ṣé mi ní daddy ẹni?" Ó nífẹ̀ẹ́ mi pọ̀. Mo tẹ̀ rántí orúkọ ẹ̀ mọ́ báyìí. DJ kìíní kan ló ń jẹ́, òun náà máa ń DJ ni. Ó wọnú Yorùbá nation yẹn tán délẹ̀ ní àwọn boys yẹn. Òdìlì ó tójọ́ mẹ́ta gbogbo Canada. Àwa máa ń sọ pé ká gba Yorùbá nation torí resources wa. Àwọn kan nínú ìtorí àláìkì orí olókun yìí. Ẹ mọ̀ pé mo ti ṣe program orí olókun. Mo contact ọlọ́pàá UK. Mo ní, "Kí ni orí olókun ṣe lọ́wọ́ yín? A 1,000 year old this, kí ló ń ṣe lọ́dọ̀ yín?" Wọn náà àwọn dè mọ́lẹ̀, but àwọn ò ní lè fún mi ní information yẹn because ó ti ní personal information ṣáà. Àwọn náà tó fi law kan tó fi back ẹ̀. Èmi ní right under freedom of information láti béèrè lọ́wọ́ wọn. Àwọn náà tó fi act kan tó fi block èmi náà. Nǹkan pè ní àwọn òyìnbó nìyẹn. Àwọn lọ́ni akérékèrè tó bá ṣe wùn yẹn, bá mi translate ẹ̀. Àwọn òyìnbó ló nìyẹn lọ́wọ́. Tó bá dẹ̀ ti ń fún ẹni tí púpọ̀ níbi tó jókòó sí, make sure pé kò ń ṣe pé nǹkan kan ti fi ṣẹlẹ̀ ládùúgbò yẹn. Torí bó ṣe máa ní, "Do you want more tea? You want more tea? You want more tea?" Tó máa fi gbé ẹ dé Nàìjíríà, tí ìyẹn ló máa mú. That's tó bá yẹ pé òun ṣe immigration lọ́wọ́, tó tètè confirm pé tí kí ló dé, ẹ fẹ́ fi tí ṣe mí léṣe ni. Ẹ máa ní rọ́lá ń pa. Ẹ máa nítorí Yorùbá ní ta fẹ́ fi make owó ni. No problem. Yẹ mo fẹ́ fi make owó náà ni. Ṣé mo pé èmi ò rọ́lá rí? Mo ṣèfẹ́ rọ́lá nínú Yorùbá nation ni. À ń sọ̀rọ̀ pé wọ́n ti gba resources mọ́ wa lọ́wọ́. Àwa ti wà nígboro ìta, àwa wà ní diaspora. Èèyàn mélòó ló ń gbé nílùú mọ́ nísìn? Gbogbo àwọn ọmọ ìlú ti wọnú Lagos State. Everybody, mo ń bí ìyàwó mi ní, ṣé kí ló dé everybody fẹ́ gbé ní Lagos State? Mo ní, kí ló fẹ́ máa ṣe nílùú ìlú tó níná? 191 local government, ìlú wa tó níná. Ṣé tèmi bá lọlé nísìn, mo lè máa gbé níjẹ̀bú Òde? No, ṣé màá lọ gbé níjẹ̀bú Òde tí ilé bàbá mi bá tẹ̀ dá àwọn ilé tó kù nǹkan? We are living in denial. We are all in danger, but we are living in denial. Wọ́n wọlé bá wa, wọ́n move wa away from our territory small by small, small by small, slowly, slowly, and everybody is. Ṣé àwọn ìyá tó jókòó sí abroad àtàwọn tájọ jókòó, èmi náà tí mo jókòó sí abroad, ṣé èmi ni máa lọ dúró síbi tí wọ́n ti ń wa kùsà kọ́ gé orí olúwẹ̀ lọ nígbà tí mo ń ṣe Ìgbòho? Ìgbòho nìkan ló láyè. 1 million Fúlàní ò lè dá dúró tó bá ń dárìn á rìn àwọn ọ̀rìn kan. Ah, olóyè ìbáni fún ẹ, kábíyèsí Elédùmarè, ọbí olóyè Ìgbòho ọwọ́ tẹ̀ ní dá mọ́tò yẹn dúró ni bàbá ńlá ẹni kọ. Àárín àwọn ọjọ́ kan náà lọ́sàn-án kan, mọ̀ wọn bí táwọn lọ bí aráàlú àbíkọ̀ là ń lọ no, ó dáhùn pàfẹ́ lọ rí bàbá Akíntóyè. Àwọn lórí burúkú, àwọn gbogbo àwọn wèrè tó kó wá láti north ló bá dá gbogbo àwọn mọ́tò dúró lọ́nà Ìbàdàn. Lólóyè bá ní ká park, ẹ park mọ́tò yẹn. Lólóyè bá bọ́ tó bọ́lẹ̀ báyìí, gbogbo mọ́tò tó lá Ẹmọ tó máa ń ṣe ni àwọn bàbá yẹn ti sanwó mọ́tò, wọ́n ti san gbogbo document, wọ́n wá ṣẹ̀ máa tún máa gbowó lọ́wọ́ wọn. Olè ní wọ́n. Ẹ̀mọ̀ pé olóyè dẹ̀ mọ̀ nípa mọ́tò, ọ̀rọ̀ mọ́tò, à ń ta mọ́tò, tá à ń ra mọ́tò. Olóyè ní gbogbo tó ń ṣe yẹn, fraud ni. These are something tó ń ṣe kí wọ́n ń ṣe ní north. Wọ́n wá dá mọ́tò dúró, wá dá mọ́tò dúró, wọ́n wá máa béèrè chassis number, wọ́n máa béèrè this, wọ́n máa béèrè that. Bá ṣe clear gbogbo àwọn mọ́tò yẹn lọ nìyẹn. Mo mọ̀ pé àwọn mọ́tò tó bá ń bọ̀ lẹ́yìn wá jẹ ṣégeyà, but ní moment yẹn, a clear gbogbo mọ́tò yẹn lọ. Mọ́tò kan tó wà ń bẹ̀, ìyẹn ọ̀tẹ̀ fi tètè start. Ah, bàbá yẹn ẹjọ́, olóyè, má fi mí sílẹ̀ síbi ẹjọ́ o. Lólóyè bá ní káwọn boys, ẹ ti mọ́tò, ẹ ti mọ́tò kíákíá. Wọ́n bá bàbá yẹn ti mọ́tò pẹ̀lú èrò tó wà nínú ẹ̀. Á ti mọ́tò, èmi kan bá sún wọn bá ti mọ́tò. Nígbà tá a wọnú mọ́tò padà, lólóyè ní gbogbo tó ń ṣe yẹn nísìn, illegal junction ni, kò jẹ́ kó wà níbẹ̀, wọ́n intimidate wa. So kò ń sọ̀rọ̀ pé Fúlàní wọnú igbó, wọ́n ń dì pẹ̀lú wa lójú títì. Nígbà tá a tẹ̀ kọ́kọ́ débẹ̀, ẹ máa àwọn Yorùbá ló máa ń tì síwájú nìyẹn ní "Ah, olóyè Ìgbòho ṣá, Ìgbòho ọ̀gá olóyè ní kò ní dáa fún ẹ, kóun wá lọ bá ọ̀gá ẹ lábẹ́ ìwà àtọ̀gá ẹ, kò ní dáa fún ẹ méjèèjì nílẹ̀ wa, lórí ilẹ̀ wa." Ah, wọ́n mọ tó lóyè jẹ́. Èyí tẹ́ wà lórí social media lẹ́ ń béèrè pé ta ló lóyè. Ọlọ́run jẹ́ ọmọ, Ọlọ́run ní jẹ́ ọmọ. Gbóhùn sókè, arábìnrin láti Plateau State, kí ló wí?
People are being killed in those communities. Do you know?
Mo mọ̀.
Now let me bring you up to speed real quick.
Ẹ yá, bring us to speed.
If you realize some of the most fertile lands in northern Nigeria are the ones that are being attacked.
pé Kí ló ṣe?
Most of our fresh, beautiful vegetables and fruits come from Plateau State. Do you know what is underneath?
Ní sùúrù. Ah, ìwọ gan ti ń sọ̀rọ̀ too fast. Bí Kóìkì náà nìwọ náà. Mo like bó ṣe ń sọ̀rọ̀, ẹnu ẹ dùn, gbogbo ara ẹ gan dùn. You very beautiful. Akọ̀tí níyàwó ni wáyé pé níyàwó nísìnyí, á lọ wáwọ̀ náà àfẹ́ ṣèyàwó. Do you know all this? Ṣé ilẹ̀ tiwa náà beautiful? North can supply fruit, but nígbà tó ọ̀jẹ̀ kọ́, the cost of food nínú ọdún yìí, mo pray pé kò ní wọ́n, because àwọn tó ń dì pẹ̀lú lókè lọ́hùn yẹn tó ń san tax, ṣé mọ̀ pé àwọn kan ti ń san tax fún Boko Haram kọ́lé bí? Ṣé mọ̀ pé Sahara kọ́ ní last month pé àwọn kan harvest time tó yẹ kó harvest ò tí tó, but wọ́n harvest because àwọn Fúlàní wọ́n disturb wọn burúkú burúkú níbẹ̀ yẹn. Mo rí ọ̀nà dá woman kan sẹ́, ẹ jẹ́ tún gbélé sẹ́gbẹ̀ẹ́, because mi kọ́ mo ní fídíò yẹn, so mo ń try láti máa lò púpọ̀, but mo ti post ẹ̀ síbi tó yẹ kí n post ẹ̀ sí. Facebook nìkan náà fi máa post fídíò tó bá ti ń ṣe tiwa, because wọ́n ń disturb wa gan lórí Facebook. Ẹ jẹ́ ká tún lọ gbọ́ ti ọ̀dọ́ that woman ní Haúsá lòun, Haúsá Christian. Ẹ bá wa lọ follow page ẹ̀.
Incredible arthritis story going
Ẹ jẹ́ ká jẹ́ kí advert yẹn lọ tán. Òun jẹ́ Anatu Samuel, Hannatu space Samuel. Ẹ lọ gbọ́ nǹkan tó fi sọ, bọ̀ jẹ́ ká advert lọ, kẹ́ wá gbọ́ nǹkan tó náà tún sọ.
Toby, who's like pushing 70. It's crazy.
Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀.
Particular tribe. He's talking to the whole north, the whole over 200
Ní sùúrù. Ní sùúrù. Anatu, Anatu, ní sùúrù. Ẹ jẹ́ gbọ́ Anatu díẹ̀ náà. Ó máa jáde ní sọ́kù díẹ̀, ṣe ń ṣe intro ní. Ó yá, Anatu.
Hello.
Hello.
Welcome once again to Hannatu's Corner. What a wonderful last day of the year.
Anatu's Corner.
Wonderful Sunday.
Ẹ máa gbọ́ nǹkan tó fẹ́ sọ.
Happy Sunday to all of you out there.
Happy Sunday to you as well. Yeah, Anatu.
Thank you so much for all your all your sharing, all your
No, we should thank you for coming out and talking now. I don't share for you.
Liking all my videos. It's been some time I came with
She is an Hausa Christian talking about the Fulani that have killed their forefathers. Mo ní ẹ̀hẹ́n, àṣẹ̀ǹdè àṣẹ̀fẹ́ débi tá à ń lọ gangan nísìn. Everybody must now come out and say báwo la ṣe jẹ́, àwọn wo ni Fulani. Iṣẹ́ tóun ṣe nísìn nìyẹn. An Hausa Christian now coming out every day or whatever days. She has done multiple videos. This one she posted was one day ago. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tó fi sọ.
Videos. It's been some time I came with, I started a series. I almost finished. Maybe I will round up today on the issue of, on behalf of the Hausa Christians, I'm saying that we can no longer keep quiet with this series.
I love where we are going. A ṣe ń débi tá a ṣe fẹ́ lọ. We can no longer keep quiet. Mo kí yín, ẹ̀gbọ́n mi Rugi Giant.
We have all kept quiet for too long. Nígbà tẹ́mi náà dé London, mò ń fa gbùrù ní kí ló kàn mí pẹ̀lú tó ń lọ Nàìjíríà? Ṣé ẹni tó tẹ̀ ní ìwé ló máa wá nǹkan tó fẹ́ ṣe Nàìjíríà? Nígbà tí ìwé dé náà la ní ká lọ lé, ká lọ tẹjú mọ́lé mọ́lẹ̀, ká máa rá àwọn fine girls, ká máa rá àwọn fine oyè yín. But later on we realize that ilé ò ṣe é lọ because kò ilé ò gbádùn. Gbogbo àwọn grandma mi tó ṣẹ̀ lọ́lé tó dé, wọ́n ní Kóìkì àwọn aróyìn fún dáadáa. Grandma kan ti padà sí Amẹ́ríkà, wọ́n náà ní àwọn fẹ́ bọ́ ilé tó máa lọ débi pé ṣe wà tó yẹ pé system wa ti change. Omi lásán tó bá mu báyìí, ó lè wàá máa yàgbẹ́ ni. Tẹ bá ṣàn lọ́lé, ẹ má gbàgbé Imodium yín. Ẹ̀yin tẹ́ ń lọ́lé, èmi máa ń make sure pé kí n tó lọ́lé báyìí, máa ń kó káàkiri sínú báàgì ní any little thing báyìí, gbẹ máa gbọ̀nyàn ní gbogbo, a máa ṣe ṣùkùṣùkù ní. But tó bá ti mú Imodium, amúmọ́lẹ̀. Mo dẹ̀ ń jẹun káàkiri, àfi lẹ́yìn kọ̀ọ̀kan tá a bá débi tá a ti máa jàmàlà ṣítà. Ẹ jẹ́ àkọ́gbọ́ díẹ̀ sí nípa tí Ànátù òun ṣẹ̀ tún ṣẹ̀ ń jáde pé mùsùlùmù làwọn kan, but òun Kìrìsìtẹ́nì Haúsá lòun, àmọ́ àwọn Fúlàní yẹn, kí ló ṣe wọ́n? Gbóhùn sókè, Ànátù.
No longer keep quiet. We did series number 1, 2, 3, 4, 5 before I shifted to took time in the month, this month of December, from the beginning of the month, to do Hausa Christmas carol, to do Barka da Christmas, And then here we are again.
Ẹ̀gbọ́n kan tó sọ. Where we again?
Hannatu's Corner. We will continue to talk about issues, our situations, and what we believe is the way forward, and exposing the real truth.
Hannatu's Corner. Exposing
I am a Hausa Christian, Hausa by tribe, back, front, and center.
Back, front and center.
And
Mo like ọ̀rọ̀ yẹn, iwájú àtẹ̀yìn.
I'm a Christian, and Hausa is not a religion, it's a tribe. We have Muslims that are Hausas, we have Christians that are Hausas, we have traditional religious worshippers that are Hausas.
Ànátù, gbóhùn sókè, mò ń gbọ́ ẹ.
And just like every other tribe in Nigeria
Kò sí nǹkan kan tó ń jẹ́ tribe, ó yẹ ká sì fi sílẹ̀ bẹ́ẹ̀.
So we have been created Hannatu's Corner. We have taken time to create awareness about the Hausa Christian community.
What am I doing? I'm creating awareness. Idiot, ẹ máa wá síbí, ẹ máa comment rubbish. Ìwọ tó dá kankan mọ̀, ìwọ tó yẹ pé brain ẹ ti wà, ó ti wà saturated, ó mọ̀ pé milk kan wà nílùú tó bá ti pẹ́ tó tètè mú, á máa wú ni. Anatu Corners náà ti jáde, ó náwọn ò ní gbà. Ó ní tí Kóìkì ṣe yẹn, òun nìkan kọ́ ló máa ṣe mọ́ nísìn. Òun á máa bá Kóìkì educate àwọn tó wà ní north pé àwa Haúsá à kì í ṣe Fúlàní. Nigeria will not sustain another 40 years. Kò sí ọgbọ́n ẹ̀ bí nǹkan ṣe ń lọ yìí. Ó lè sustain one day more, ó lè sustain another 3, 4, 7 years, but wọ́n bí Nàìjíríà dà kó sustain another 40 years, ó máa laná. Ìyẹn la ṣe sọ pé kọ́nà fún gbogbo alẹ́ mi gúngùn àtàlàáfíà, àjọ máa rí Yorùbá nation yẹn. Ìrọ̀lẹ́ yẹn kò tí ì bọ́ sí ẹni máa bọ́ sí ní last year. Àjà for now, ẹ jẹ́ ká kọ́kọ́ create awareness bí Ànátù náà ṣe bẹ̀rẹ̀. Ó yá, gbóhùn sókè lẹ́ẹ̀kan sí ká tó máa tẹ̀síwájú. Mò ń gbọ́, Ànátù.
About the Hausa Christian community.
Kí ló ṣe wọ́n?
The whole north is not Hausa land. Hausa state specifically is Jigawa State, Kano State, Katsina State, Sokoto State, Zamfara State, northern part of Kaduna State, and Zazzau Kingdom.
Jigawa State, Kano, Katsina, Sokoto, Zamfara, northern part of Kaduna State, and Zazzau Kingdom.
I will not call it Zazzau Emirate because it's a kingdom. Emirate came later.
Pẹ̀lú àwọn
Emirate has to do with Fulani taking over.
Nísòro, nísòro, Ànátù, máa lọ too much. A ṣe ń débi tá à ń lọ gangan nísìnyí. Ó ní Emirates, ẹ a ní emir, emir, Emirate, Fúlàní ló ń jẹ́ bẹ́ẹ̀. Sí nǹkan kan tó ń jẹ́ Emirate. A ṣe ń débi tá à ń lọ gangan nísìnyí. Tí wọ́n lè take you some time kó tó pick, tí wàá máa pick, ó máa help tiwọn náà. Simon Ekpa gbé gbogbo fídíò yẹn, ó gbé sórí page ẹ̀ gbàgà ni pé ẹ 120,000 followers Simon Ekpa, wọ́n ti rí fídíò yẹn. Ẹ lọ àwọn ọmọ Ìgbò lábẹ́ comment eléyìí nísìnyí pé, "Hey, this is what we are talking about." A ṣe ń débi tá à ń lọ. Nàìjíríà máa laná by the time everybody understand that àwọn wèrè tó ń pè ní Fúlàní tí wọ́n kì í ṣara wa, tó wá ń disturb gbogbo wa, a máa lé wọn kúrò, a máa lé wọn padà sí Futa náà níbi tó ti wá. We will stop them. Ìtànà tó náà bẹ̀rẹ̀ sí í ṣe nìyẹn.
So we are getting there. We are not there yet, but we are getting there. That is a job create. Ẹgbọ́n kan tó sọ, wọ́n ní there is nothing called Emirate. Ẹ jẹ́ ká kọ́ gbọ́ small díẹ̀ sí kékeré. Màá share link ẹ̀ fún yín. Ó yá, gbóhùn sókè, Ànátù, mo ń gbọ́ ẹ.
Taking over Hausa land. So I will say the Zazzau Kingdom. And then in Kaduna State.
Kí ló ṣẹlẹ̀ ní Kaduna?
It's a Hausa kingdom. And then part of Kebbi State. And the remaining, wherever you see a Hausa man or woman, is a settler there like every other person. And we're all over the place, all over the country, north, south, Middle Belt,
North, south, Middle Belt,
all over.
All over.
And we are discussing our issues.
What issue?
We are the people that almost about over 180 years, the Fulanis came in and took over Hausa land.
Ẹ pàtẹ́wọ́ fún Koiki Media náà, sanwó fún wa sẹ́. Mo ní bíbá gangan ni confam tó ti máa gbọ́ ọ̀rọ̀ Nàìjíríà, inú á máa bí ẹ, inú á máa rún ẹ, gbogbo á máa ṣe ẹ, á máa dàbí pé kò bọ́ sójú títì. Mo ní ṣáà ṣe sùúrù. Bó ṣe ń ṣe mí náà ní 3 years ago nìyẹn. Nísìnyí mọ̀mísí mi tí bá ti fẹ́ bẹ̀rẹ̀ program ní mo ó yẹ ẹ̀hẹ́n, mọ̀mísí mi máa ń fún mọ̀mísí mi ní heads up kí n tó lọ sí live. Wá wá send message padà pé má bọ́ anybody mọ́, ìwọ máa ṣe program lọ, má tún bú wọn mọ́. Bára ṣe ta mí ní 3 years ago, ara máa tà wọ́n náà nísìn bọ̀. Wá wá ṣe sùúrù, ẹ̀ wá ṣe sùúrù. Àṣẹ fẹ́ débi tá à ń lọ nísìn ni. Kí ni Chief Tọ́ládé ní ìsọ fún wa? Wọ́n ní in 1,000 years, a lè bá Fúlàní ṣe. Kátẹ̀ wá sọ pé a ti lo 400 years nínú ẹ̀, ẹ wá ń jẹ́ kémi àtàwọn generation tèmi máa fi sílẹ̀ káwọn tún máa dì pẹ̀lú àwọn tí wọ́n ní gbọ́n kan tá à ń sọ. Fúlàní ò kì í ṣèyàn gidi sẹ́. Àwọn dẹ̀ ní they are the most powerful ní present day Nigeria lẹ́nìí. Gbogbo wọn ló wà ní, ẹ rò pé Fúlàní nínú igbó nìkan là ń sọ ni, gbogbo wọn ló ti wà nínú gbogbo sector wa. Very, very powerful. They've taken over and control everywhere. Tinubu will not be able to break their bones. He will try. Wọ́n kàn máa wo Tinubu ni pé ṣáà ṣe tiẹ̀ tán, kò get out. Ìjọ tí Tinubu bá ti lè lọ pẹ́rẹ́ báyìí, gbogbo plan tí Tinubu ṣe, wọ́n dà sínú basket. Ṣége banza ni. Tinubu gbọ́dọ̀ break this dollar àtàwọn málà bọ̀. Tó bá lọ tán kọ́, kí lè rò kó máa ṣe? Ṣé wọ́n máa keep Cardoso tí Tinubu bá lọ tán? Wàá nítorí pé Wálé Ẹdùn orí ẹ̀ pé bí alájọsọmọlú wàá bá wa keep ẹ̀ síbẹ̀. Ẹ continue to live in denial and live a lies that will never sustain us. Mo ti fẹ́ ṣe 2 hours. Mo ní program yóò ní tó 2 hours, so ẹ jẹ́ ká máa wind up díẹ̀ díẹ̀. Mo ní bíbá gangan ni confam tó máa gbọ́rọ̀ Nàìjíríà, wàá máa tún béèrè lọ́wọ́ rẹ pé kí ló ń pè ní Nàìjíríà gangan. I've given you the snip. I don't have to play all these videos. Mo ti post ẹ̀ sórí TikTok, mo ti post ẹ̀ sórí Twitter, mo ti post ẹ̀ sórí LinkedIn, ìyẹn ti bèbè ti Plateau yẹn, but a lè post ti Nàìjà tún yẹn, but máa post link ẹ̀ síta later. Ẹ lọ gbọ́ full broadcast yẹn. Kitchen bíbá ni mo ti gbọ́ nígbà tí mo èmi mo ṣe fọ́gbọ́n àwọn boy ẹ̀kúkú mọ̀ mi kò sì ìyàwó mi ò gbọ́dọ̀ dáná látàárọ̀, ó ti sọ ọbẹ̀ sí gbogbo ẹ̀, ṣẹ̀fọ́, ṣe this, ṣe that. So èmi náà dẹ̀ ṣe kí ni àwọn ọmọ Oòduà ìnà ẹ̀hàn kan lè dé lọ́wọ́ ṣé wọ́n ń gbọ́ Nàìjà tún yẹn. So bí ṣe wá ṣe tán, kò sọ fún wife mi pé kí n kàn sáré ṣe few few hours, torí tó bá dalẹ̀, wife máa ń béèrè pé, "Ah, ṣé bùwà tí mo ti sọ fáwọn fans mi pé máa jáde ní àti bá ní máa jáde, tó bá dẹ̀ di pé body lẹ́ẹ̀kọ̀ọ̀kan a ní bọ́ tí bá mọ̀ ẹ̀ máa ní jẹ́rẹ̀ mọ̀ kí n sọ pé date pé tí time bá máa try, tí n bá lè jáde, tí bá lè jáde, ẹ ṣáà yẹn ṣàtọ̀ notification yín kẹ́yìn tí à follow wa. Tẹ́yìn bá ti follow wa kékeré ní tó kù. There is nothing called Nigeria, okay? My brother, my sister, I understand that every one of us wants to save Nigeria. You cannot save it. We are talking about just one sector, which is the mineral resources. Wọ́n sọ fún mi, I saw it with my korokoro eyes níbi tó ti ń wa kùsà, pure gold. Kò ń ṣe ní Ọ̀ṣun leléyìí o, nínú Ọ̀yọ́ State ni mò ń sọ yìí o. Kò ń ṣe Ọ̀ṣun ni mo ní àlọ́ o, Inú Ọ̀yọ́ State la lọ, inú kan lọ́yọ́ State. Èyí tí mo fi wọ̀nyí lẹ́ẹ̀kan, àwọn gold tí mo kọ́ ra, gold bar tí mo fi wọ̀nyí lẹ́ẹ̀kan yẹn, ibì kan nílẹ̀ Yorùbá nìyẹn tí ń wá. I don't want to go into too much details. Wọ́n fún mi ní details ẹ̀ débi pé mo ní invoice ẹ̀ tó fi ń ship ẹ̀ jáde kúrò ní Nàìjíríà. Ẹni tó fún mi ní intel yẹn dey play. Ṣo lè rí i pé reason tí ara ṣe ń ta èmi pé, ah, èmi dẹ̀ jókòó sí London at 40 plus, kí ni mò ń ṣe níbí báyìí? Tó bá jẹ́ kí kúkú máa jọ wa kò sáyẹn pẹ̀lú wọn ni bọ̀, wọ́n ní jẹ́ kí wọ́n débẹ̀, wọ́n máa bẹ́ orí ẹ̀ ni, wọ́n á yìnbọn pa ẹ́. They are all carcass. Gbogbo àwọn bàbá ọlọ́dẹ tó wà ń bẹ́ẹ̀ bá wọ́n ti lé gbogbo wọn dànù. Èyí tó bá ní òun lóògùn kan kìíní kan, àwọn wọn á fòògùn fọ́tì ẹ̀ náà bàjẹ́. Gbogbo wọn ló ti ṣògùn ilẹ̀ Yorùbá pátápátá. Mo ní gbogbo ilẹ̀ Yorùbá wà in danger. A máa fi àdúrà fi cleansing ẹ̀, àwa fi action lé lórí. Kò ń ṣe pé kákọ̀ máa sọ pé a fẹ́ Yorùbá nation, àwa ń ṣàdúrà nìkan. Pẹ̀lú action ni, action la máa fi lé gbogbo wọn dànù títí dé port, títí dé everywhere. Ó kù díẹ̀ ni. Mo kí gbogbo alẹ́ nǹkan sí ẹ̀yin ọmọ Oòduà, mo kí yín, mo kí ọmọdé. Happy New Year to every single one of you. Mo kí bàbá mi Adégbóyèga Rufai, mo kí yín daddy mi, ẹ̀gbọ́n mi ṣì wà lórí thread, Samson Akínọlá. Like I said, èmi ò gbé jẹ́ ẹ̀sìn dání o. Gbogbo tó lọ Nàìjíríà, problem yẹn a lè resolve ẹ̀. N tó lè jẹ́ ká resolve ẹ̀ ni pé ká sọ fáwọn olóṣèlú wa ká wind down Nàìjíríà. Kò bá jẹ́ 4 years la máa fi ṣe kó máa wind down. We can plan it. It could be 10 years, it could be 4 years, it could be 7 years. Ẹ̀yẹn má sọ pé ó máa pẹ́ jù. Tó bá dẹ̀ yẹ pé gbàsgbòs orí M1 náà la máa bọ́ sí, it might take 2 years ká tó resolve gbogbo problem yẹn. It might take 2 years. Mo kí bàbá wa Ríyọ̀ Ọlámídé. My sincere regard to your mom. Thank you so much. Ṣe ti rí jọ́ èmi àti mom sí mi ni? Ó dà pé gbóyún ti rí àbí? Ta ló win? Ẹ̀yin ìyá yẹn ti ń ṣe òjòrò ẹni mumsy ló win. Báwo ló ṣe jẹ́ mumsy ló win? Ẹ̀yin ò rí bẹ́ẹ̀ mi ṣe ń dígí dáhùn ni lọ́dọ̀ Alájà Adéyẹyè, ìyá dáadáa, ìyá tó ra ticket, ìyá tó ṣe é tì yẹn ní 3 years ago. Wọ́n ra odindi ticket plane of over £800, wọ́n wá bá mi ní sókà. Wọ́n náà mo ní kílẹ̀ wá ṣe mummy ẹ̀kẹ́ wà London. Wọ́n ní ìwọ lè wá Nàìjíríà, kémi náà má wá sí bíbá. Gbogbo rally tẹ́ fẹ́ ṣe, àjọ máa ṣe ni. Ìjọyìn àwọn boys yẹn fẹ́ jáde nínú van, ìyá yẹn bá kó sí ṣòkòtò lọ tẹ̀lé wọn lọ ṣe ká. Wọ́n ní kémi má jókòó, kí má lọ, kémi Ìgbòho dẹ̀ ti ní kí má kúrò nulẹ̀, kémi ṣàwà nulẹ̀ pé kọ́ má bàa kidnap mi. Nígbà tí mo lọ pé flyer lójú títì ní Ìgbòho ní àá coordinator yẹn má tún ṣe yẹn, èèyàn bá jẹ́ káwọn ọmọ yẹn lọ ṣe, kẹ́yìn jókòó sínú ilé. Ní tó fi jẹ́ pé lẹ́ẹ̀kọ̀ọ̀kan mo wà nulẹ̀ nìyẹn. But àwọn bí ìrìn àjò tá a rìn kò ń ṣe tá a máa sọ lórí social media. Every day I give Igboho, especially security of what is happening in Nigeria, tí bá ti pick, and every time he sends a message, he's very concerned, very, very concerned. Thank you so much, Ricky Giant. So I can't demo because tomorrow is Wednesday, and you all know that it's a long day for me every Wednesday. So I got to start making my way to complete this program so that keep one not little soon, because I will not have to wake up in the night at 5 and wants to come out and do another program. Okay, Mr. Kubi Kubi, thank you know, ṣé Mr. Kubi Kubi ni ìyàwó Fọláṣadé, ẹ ṣé gan ni mummy, ẹ ṣé gan ni. Mo kí gbogbo alẹ́ nǹkan sí o. We are trying our best. We hope that more people in Nigeria will get to understand that it's all about the liberation, the freedom. It's all about the faith and the hope. We must have the faith and we must have the hope. Don't be deceived. Like I always say, there's nothing called a country yet. Gbogbo fàbútí yẹn gbé wa, mo gbọ́ gbogbo tó sọ níjọ́ Monday. Mo gbọ́ gbogbo at least up to 20 minutes. She's just a repetitive. She has nothing to offer. She's just saying awareness. Nothing called interim government is coming nowhere. She will just manipulate the minds of innocent people, the gullible ones that still think that she's on the right track. She's not on the right track. She knows that definitely. She cannot confront any one of us. She knows that. She's just another distraction. Ó dà pé kan nú wọn dẹ̀ ti jáde tó tún níyẹn náà wọ́n tẹ̀lé wọn mọ́. I'm sure the audio is circulating right now. Problem tí wọ́n nìyẹn. All I saw them doing is just awareness don't create. So bó ṣe jẹ́ nìyẹn. Bẹ́ẹ̀ ni, God is in the control and I'll leave it like that. Ẹ jẹ́ kí èmi náà ṣe kí ni kí n lọ fẹ̀gbẹ́ lélẹ̀. Oorun ayọ̀ la máa sùn. Mo kí gbogbo wa pátápátá. Màá share link Anatu kẹ́ lọ wo program ẹ̀. She's doing very well. We need to encourage her. I don't know whether she's in Nigeria. I hope not, because they can take her out. She has done 57 videos so far. She's doing very, very well.
So she must get a lot of support from a lot of us like that. Ọ̀túnba Bóyè, bàbá dáadáa, thank you so much. Mo kí wa lọ́mọdé, mo kí wa lágbàlagbà. Mr. Olúwafẹ́mi Agboola, àwọn backup team mi ọ̀tẹ̀ bá ń fi gbogbo details mi síta. Tony Ages, ṣé gan ẹ̀gbọ́n mi. Mo gbọ́ "slap me, I slap you". Mo ní wo ló tún jẹ́ bẹ́ẹ̀? Wọ́n ní mi ti pẹ́ kúrò nílé. Mo ní bí ẹ ti upgrade ẹ̀ ní face my face you làwa mọ̀ sí tẹ́lẹ̀. Ìgbà tó wá di slap me I slap you ẹni kò yé mi. So if you are new to the platform, follow the channel. If you want anything you are not sure, go on my website, send a message. I'll pick it up, or send me a WhatsApp. It might take some time. I have two mobile phones with over 1,000 unread messages. Ìyàwó mi ò ní time láti máa bá mi ká gbogbo message yẹn, mo ní secretary. So if I haven't picked up your message, ẹ máa ṣe sùúrù pẹ̀lú mi. If you have anything to offer, you do. If you don't, just pray for us and keep us in your prayer all the time. Intagbedani is a lot of sacrifice. It's a spiritual fight, but we will get there. Ibi tó de Yorùbá mọ́, Jésù Kristi á bá wa tú, Ànábì á bá wa tú, àwọn onílẹ̀ ò ní fi wá sílẹ̀. Mo kí gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá. We hope that you will do what needs to be done to help our people, including myself. Ẹ má jókòó lásán, àníri jù bẹ́ẹ̀ lọ. Lẹ́ẹ̀kan sí, ilẹ̀ Yorùbá wọn nígbà mọ́ wa lọ́wọ́ láṣẹ Èdùmàrè. Mo kí gbogbo wa, oorun ayọ̀ la máa sùn. Ó dàárọ̀. Bye for now. Ibi wa kàgbéga, kàgbéga, kàgbéga fàyè. Ìgbàgbọ́, ìgbàgbọ́ wa ní bá ti bẹ̀rù, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́. Ìṣọ̀kan, ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ́. Tẹ̀síwájú fọ̀pọ̀ ire àtọ̀hún. Àwọn ọmọ Odùduwà, ọmọ Oòduà dìde, bọ́ sí ipò. Àwa ní ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Àwa ní, àwa ní ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Oorun ayọ̀ la máa sùn. Ó dàárọ̀. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí o. Ẹni tí ń bá dárúkọ, like I always say, ẹ má fi ṣèbínú, gbogbo iná pátápátá là kí níbẹ̀. So I will be closing the broadcast one at a time, and then this will just be playing at the background. Ó dàárọ̀. Good night. Mo kí ẹ̀gbọ́n mi Frank Dudu, mo kí ẹ̀yin tá wà lórí Mixlr. Bye for now. Good night, everyone. Ó dàárọ̀. Mo kí ìyá mi. Bye for now.